It could be one. It could be one of them.
Ẹ gbàgbé.
Ó máa ń ṣẹlẹ̀ náà bẹ́ẹ̀ kì í ṣe irú èèyàn tó kọ́kọ́ bá tiẹ̀ jẹ́ ní online wá padà síbẹ̀.
Ó Ó ṣe Kò sí olórí No, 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 no.
Ọlọ́run, tí mo bá rí fáàkì yẹn wà láì mi ò ní tó pé èèyàn kan jáde báyìí.
Nítorí ẹ̀ lọ ṣe máa sọ pé má sọ pé torí pé ìwọ kọ́ ló bí ọmọ.
Padà wá, Ọlọ́run.
Ẹ mọ ọmọ tó máa ṣe fún wa lọ́jọ́ alẹ́.
Láíláí.
But there could be an example of bí Jòsí àti, no, let me Gbẹ́dẹ̀ kí lò wọ́n, obìnrin àtọkùnrin tó ti fẹ́ra wọn, yeah.
Ló ṣẹlẹ̀ sí. But not Jòsí yìí.
They now departed, went each other way. Obìnrin yẹn wá bímọ.
Wọ́n ti bímọ fúnra wọn, wọ́n ti bímọ fúnra wọn.
Wọ́n ti bímọ fúnra wọn in the first marriage. Obìnrin yẹn wá bímọ in the second marriage. So the second marriage, ọkọ yẹn wá kú. You understand?
Sọ bí ọkọ yẹn kú àbí kò kú.
No, I'm just making an assumption.
Tó bá ṣe wà láyé gan.
Ọkọ yẹn wá kú. Gbàtọ́kọ kú. So because the first marriage, ọkọ ṣì wà. Àwọn ọmọ yẹn dẹ̀, àwọn ọmọ tó kọ́kọ́ bí sílé ọkọ yẹn, wọn náà ṣì wà. Yeah, they can still come back. Wọ́n ní ojú tó mọ ni tẹ́ abáṣe máa ń sọ, ojú tó mọ ni rí kò lè lọ́wọ́ ọmọ yẹn mọ́.
Ọmọ ọkùnrin ò láì.
Yeah, because she would rather go back to the first.
Punani yẹn o. You don't like make anybody dey share that punani o. Say ìwọ tó ti lọ síbòmí tó tell anybody, the person don fuck you, don born two kids, you go come back again. Bóyá ayé ìgbà yẹn, not now o. Nobody go carry you again o.
Yeah, they still dey do am well well.
Oh, wow, carry you again o.
Things are happening. Things are happening, and the things that we know is what we know. What we don't know.
Bọ́lí bí ó sì ń ṣẹlẹ̀, ó sì ń ṣẹlẹ̀. Èmi
Okay, so okay, ẹ má bínú o. So Tina Harrison.
ó ṣẹlẹ̀ jẹ́ ká sọ̀rọ̀ tẹ́lẹ̀ṣọ́ àṣà à ń sọ̀rọ̀ nígbà yìí.
Ẹ má gbọ́, ẹ má gbọ́. Ẹ Sister Temi, ẹ jọ̀ọ́, má bínú. Sister Temi, ẹ má bínú. One minute, one minute, ẹ má bínú, Sister Temi.
Olúwa o.
Ó ní pé
I no wan make dem talk about this talk again. Abeg. I no anything Bose do, I no wan hear am again.
Ẹ mú mọ̀ bọ̀, ẹ má bínú. Tina yìí mo fẹ́ sáré.
Tèmi, Tèmítọ́pẹ́.
4 days or 3 days already. Tẹ́ ẹ̀ bá ti ní topic
Temi, ẹ̀dẹ̀ jọ náà.
Topic mi la
Temi, ẹ̀dẹ̀ jọ, ẹ jọ̀ọ́, mo fẹ́ sáré sọ̀rọ̀ pa
Bọ́lí na you go let na you o. If no be you, I no wan hear this talk again. I wan
Mo fẹ́ sáré sọ example fún ẹni.
Temi, it's just an ordinary discussion. It's not nothing to do with anyone.
Ẹni sọ pé Tina Harrison sọ pé it happened to this BB in Nigeria that later marry ex-boyfriend in the UK. So now Lamba, I know that story. So now this first
Man.
This first person, they were just boyfriend and girlfriend, and they were not dating anymore. They were not dating anymore. No be say he married the person, he born for that guy. No, they were not dating anymore. So the guy, this lady actually went to BBN, BB Naija, got married, date this guy and have a baby for this guy. And later on, something things are not working. That's the baby mama right there. That's not what we are saying. We are saying somebody that actually married you, you gave birth in that marriage. You left the marriage to go to another marriage again and go and give birth. And now you're coming back again with a baby. So now you have two kids here. You have two kids here. You're coming back with four kids.
Bí ó máa ń ṣẹlẹ̀ tó when you see the good man, it happen. Kò ń ṣe bí irú Jòsí sẹ́ni. Ah, ó ń ṣẹlẹ̀, Bọ́lí bí.
But you know, circumstances can warrant things. You know that.
Ó ń ṣẹlẹ̀, ó ń ṣẹlẹ̀.
Èyí tó máa ń ṣẹlẹ̀ sí ọ, ẹ yẹ ká ṣe topic ọjọ́ kan.
Ó ń ṣe wrong man bíi ti Jòsí.
Ó yá o, èyí tó bá ṣẹlẹ̀ sí ẹ kẹ́ wá sókè lọ́jọ́ kan kẹ́ wá sọ fún wa o.
Jòsí is a wrong man.
Ó yẹ máa play music yẹn lọ. Ah, but it happens yẹn.
Kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀. Kò sí nǹkan tí ò ṣẹlẹ̀.
Ìfẹ́? Which kind ìfẹ́? Which ìfẹ́ in this day and time?
But listen, sis, don't compare. Don't compare Gen Z relationship.
Bàbá ọmọ mi, mo gbé ọmọ mi kúrò ní Nàìjíríà ni. Bàbá ọmọ mi ọ̀pọ̀ ń pé mo ti lọ bímọ fún ọkùnrin mi. Wàláì, ó tún accept mi padà. Tí bá ó máa ń sọ pé kí n má sọ fáwọn èèyàn pé òun kọ́ ló àwọn ọmọ, ó máa ń take àwọn ọmọ yẹn bí àwọn ọmọ ẹ̀. But èmi mo máa wò pé ó níyàwó sí Nàìjíríà, let me move on with my life. Wàláì tàláì, ó accept mi padà. Ọlọ́run ọba, ó mo fi mọ̀ pé lóòótọ́ mo dẹ̀ tún ti réyàn tó ṣẹlẹ̀ sí nígbà tí èèyàn tí mo mọ̀ dáadáa. So ó happen tí ó bá ṣe pé ìrìn àjò ló separate wa.
Ọlọ́run, ó ń ṣẹlẹ̀ dáadáa.
Ọmọ bẹ́ẹ̀ sọ yìí.
Ó ṣẹlẹ̀. Òun mọ̀ yẹn sọ pé ó ní lórí circumstances tí separation Wà láìtàláì, ó possible, but kọ́lọ́ bá yẹ kéèyàn ṣe pẹ̀lú wrong man ni.
Circumstances máa ń warrant nǹkan. Exactly.
No, ó happen o. Kò sí nǹkan tí ò happen. Ọlọ́wọ́ ọba, èmi kan ni mo decide pé wo, let me move on with my life, pé ẹni yìí ó níyàwó, let me move on with my life. Ṣé mo fẹ́ máa lọ sí Nàìjíríà torí mo fẹ́ dóko lẹ́kọ̀ọ̀kan, máa padà? No, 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 no. Ah, yes o, ọmọ ọdún mélòó ni ọmọdé ara mi ṣì ní mí ni mo ṣe make decision pé let me move on with my life. No. Tó bá yẹ pé mo fẹ́ relocate lọ sí Nàìjíríà, yeah, we still continue, yeah, but mi ò lè kó wọn lọ sí Nàìjíríà for now pé kí lọ ká lọ relocate. No, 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 no. Òun ló ṣe mú mi
You relocate, go, you relocate back ní.
Màá ti torí oko lọ relocate, ó dà.
Náà má jẹ́.
Ní Nàìjíríà tí ó sì security, ó dà o.
Apart from security, èèyàn ò lè kọ́ àwọn ọmọ kúrò nínú new thing.
Òun náà ni mò ń sọ. Òun náà ni mò ń sọ.
Akọlọwọ lọ sí Nàìjíríà, ẹ máa lọ imagine, ó máa dá, ó máa dá, ó máa dá.
Aláì, ó possible o, tí ìfẹ́ bá wà, tí ò ṣe pé bóyá ẹ̀yin méjèèjì àti ilẹ̀ ẹ̀ love ara yín, ẹ̀ love ara yín, but circumstance ó máa ń fa a lot of challenges. Ìyẹn ló ń pè ní challenges. Aṣáárọ̀kùnrin mi náà tó máa travel abroad, tó máa fẹ́ òyìnbó nítorí ìwò àbí nítorí one or two things, tó dẹ̀ tún máa padà lọ́lé lọ báyàwó ẹ̀.
Ìyàwó ẹ̀ dẹ̀ mọ̀ pé ó fẹ́ ìbò tó nìyẹn.
Yeah. So orí ẹ̀ mo máa Àwọn èèyàn tó bá pè mí pé àwọn fẹ́ wá sí abroad, mo máa sọ wo, it's better you come with your family.
Ọlọ́run má gbé nǹkan tó jù wá lọ.
Sórí out of 100%, 60% ìlú òyìnbó ti dàrí àjò yẹn rú, because kò easy, kò easy. Ẹ má jẹ́ àtọ̀ra wa.
Ẹ wo kọ́tẹ́yìn kankan, ó ní Elegant gave birth to three children and went back to the first man and have another two.
That too.
So kò sí nǹkan tí ó lè ṣẹlẹ̀.
I've never had anyone with the first one before now. That we're talking about you having.
Yeah, the first one, I think kò sí nǹkan, I mean, kò sí nǹkan kan initially.
They never had anything. Yeah. No, that one is okay now.
Ṣẹ́rí Bọ́lí bí Yorùbá, well, I will speak of Yorùbá because Yorùbá gbogbo wa, Yorùbá le. Now, in my own first marriage, yeah, mo Ọlọ́run ṣámi sọ̀rọ̀ mẹ́ẹ̀, ẹ̀gbọ́n, no, àbúrò bàbá ọkọ mi ló sọ fún mi pé ṣé màá lọ try ń ta àádẹ́ ṣe lóko òru. Pardon? These are the people that will come again and say pé ṣé ọmọ owó ẹ̀, ṣọmọ wa ni. So wọ́n á sọ fún ẹ pé lọ try ń ta, tó bá try ń ta, tó bá padà wá, tọ́lọ́ bá wá ṣáá mi sọ̀rọ̀ wa àtọkọ ẹ̀, tó bá ṣe mistake ẹyọ kan, wọ́n á sì dí ẹ̀, wọ́n á sì dí ẹ̀, bàbá aláìdí ẹ̀, wọ́n á sì báyìí with proof. So one has got to be very careful. Nǹkan kan ló máa lead wa.
Don't worry, say you say me nobody know Kudu social. That's the thing. So
Wetin concern agbero with overload?
I would have said that, but nobody. That's not, that's anonymous page. So
I'm telling you, it doesn't really matter to me because every woman has an experience in their lives. You get me? My story can be two, three times somewhere. Ẹ bá wò pé òun wá social media kiri àbí tó gbogbo orúkọ tí mo pera mi. Wọ́n máa wá kiri. I don't give a toss. Everybody has a story to say. So you say me, quiet off. We're just talking from experiences and
Tó tún máa ń fa tí ṣé mo kan tó tún máa ń fa, tó tún máa ń padà fa reunion yẹn. Oh, bọ́lí bí iṣẹ́ mọ̀ kan tó tún máa padà fa reunion yẹn, tí obìnrin yẹn tó bá lọ, tó bá yẹ pé èèyàn tó lọ fẹ́, ó wá rí criteria tó rí lára first man yẹn, tó bá rí ní the another relationship tó bá lọ, ó possible kí kọ́ má tún padà reunion mọ́, tọkọ ẹ balẹ̀ ń bẹ̀. But tóbìnrin tó bá tí ó lọ sí kìíní, kò rí the same criteria tó rí lára first man, tó bá tún lọ sí kejì, kò rí the same criteria tó rí lára first man yẹn, ó possible kó yí padà.
Tún padà reconcile.
Presido, Presido, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín.
Yeah.
Ṣé ẹ̀ ń sọ̀rọ̀ perspective of 1980 something ni? Àbí ẹ̀ ń sọ̀rọ̀ 2025?
I ní sí happening now. Tífẹ̀ bá wà, tífẹ̀ bá wà. I'm not talking about ṣe rí nǹkan tó lè mú kíní ìkó padà. Irú nǹkan tó lè mú kó
Ọ̀rọ̀ 2025, àwọn ọkùnrin tó yẹ pé wọn ò ráyè wèrè ẹ, wàá lọ wàá bímọ fún yẹn kan bíbá yìí, wàá lọ bímọ bòmí, wàá tún padà wá.
Alọ́kùnrin
Tó ní ìyá palẹ̀
But e dey happen o.
Ṣiṣẹ́ ọkùnrin
E dey happen.
Ó kàn fẹ́ dún ẹni kò ní ìdí ẹ.
póríṣiríṣi. Irọ́ ni, irọ́ ni, no, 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 no.
Bóyá àwọn ọkùnrin Bọ́lí bí bóyá àwọn ọkùnrin ìsìn ló kàn fẹ́ dún ẹ. Ó ṣẹlẹ̀ dáadáa nígbà àwọn ayé àwọn ìyá ajá bàbá láyà wa.
Èmi ti rọ́kùnrin tó sọ pé òun ò lè fẹ́rù obìnrin, ọkùnrin mi dẹ̀ lè accept ẹ̀.
Ó ti lọ.
Nǹkan tí ẹlòmíì ìwọ lè accept, ọkùnrin mi lè má lè accept ẹ̀.
Ọkùnrin tó máa accept ẹ̀,
Bẹ́ẹ̀ náà ló ṣe wà láàrin obìnrin. Obìnrin mi máa sọ pé tọkọ òun bá fi lè ṣe ṣìnà pẹ́rẹ́, ó ti òun máa fi sílẹ̀.
2025 táwa yìí.
Obìnrin mi dẹ̀ lè, obìnrin mi sì lè manage ẹ̀. Ìpè wẹ́, let me forgive him and move on.
2025 táwa yìí, kò sọ́kùnrin tó máa gbarú ẹ̀. Mo ń sọ.
Àlẹ́ ẹ má máa sọ bẹ́ẹ̀.
You are talking, Bolibi, you're talking of now. We are talking of then. Now I will say one out of 10.
Ó lè ṣẹlẹ̀. Ibi tẹ bá rìn dé lẹ máa mọ̀ dé. No be for us dey Ẹ gbàgbé ṣẹ́rí.
Ọkọ̀ fẹ́ fẹ́ ni ẹ̀sùn ni o. Ọ̀ lè lọ́ọ̀bù ẹ̀sẹ̀.
Bọ́lí bí. Ẹ má sọ bẹ́ẹ̀. Ẹ ló dìfẹ́ tó bá ṣe separate.
Ọ̀dà. President, tún fi side yẹn lẹ̀. Ẹ tún fi side yẹn lẹ̀. Ká padà sí ayé àwọn ìyá wa. Ṣé tí ọkọ náà tàyè àwọn ìyá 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 wa? Tọkọ bá kú, ṣèbọn máa ṣíyàwó fún àbúrò ẹ̀. Ìyẹn kọ́. Ìyẹn tún kọ́ pọ̀lì bí. And some cultures still practice all these things.
2025. Ṣe ní 2025 àbí two
They still practice all these things. No, eh. You know we are talking of now and then now.
Èmi ò rí mọ́kàn máa ṣe é sódẹ̀ lè máa happen o, ká máa mọ̀ o, bẹ́ẹ̀ èmi ò.
Àwọn kan ní bàbá la stupid culture.
Èmi ò tí ì gbọ́ o, but ó possible kó máa ṣẹlẹ̀ because ibi tá a bá rí dé la máa mọ̀ dé. So ipe kò lè ṣẹlẹ̀ yẹn, gbàgbé.
DJ Prince, 90% of men will never take such a
I'm not taking it. I'm telling you that men don't like their women being exposed out there. Like
You're talking.
Ẹ gbàgbé.
Ọkùnrin ló jealous jù láyé. Ọkùnrin ló jealous jù láyé. Ọkùnrin.
Bọ́lí bí, Bọ́lí bí, ṣẹ́rí, ẹ jẹ́ kí n sọ fún yín, kò sí nǹkan tí ó lè ṣẹlẹ̀. Ẹ gbàgbé nǹkan tẹ́yìn lè accept nínú relationship yìí, èmi lè má lè accept ẹ̀. Yes or no?
But the bit kì í civilization bọ̀.
Yes or no?
So now, okay, Bolibi, we are now comparing.
Bọ́lí bí, answer my question, please.
Now that's what I'm saying. I'm talking about 2025.
Nǹkan tẹ́mi lè gbà.
Yeah, no, na so we're comparing now and then. Now it might not happen.
Then yeah, anything can happen then.
That's what we're saying.
It's still happening now.
We're still saying it.
No, it cannot.
Then you see, Maybe 2% of them, or let me say 0.5% of them is still happening now.
Happening now. Ẹ gbàgbé, anything can happen in this life. Ẹ gbàgbé.
Wọ́n níbi èyí tarí ni o.
Nítorí ni.
Ẹni sùúrù, ẹni sùúrù. Wait, wait, wait. Let me tell you something. Did you know that? Let me tell you something, that one guy is actually associated with probably with like 20 women or something. And then now you that you actually went to another man to go and give birth, you will come back and thinking you have a stand. I don't get you.
Bọ́líbì,
Ẹ gbàgbé, Bọ́lí bí.
Bọ́líbì, jẹ́ ká gbàdúrà pé nǹkan tó ju ẹ̀mí wa lọ nílé ọkọ àmì rí.
Ọkùnrin start gan o. I don't understand nǹkan tẹ́ ẹ̀ ń sọ yìí o.
Àní pray say wetin go pass your power for man house, you no go see am.
Ẹbẹ̀ o.
Nǹkan tó ju ẹ̀mí wa lọ nílé ọkọ àní rí.
Ọkùnrin tẹ́ fún máa ń jealous bí wèrè.
Abeg, leave jealous.
Lọ́kùnrin ò kí Bó ṣe wà lóbìnrin náà ló wà lọ́kùnrin.
Leave jealous now.
Nǹkan tẹ́yìn lè gbà nínú relationship yìí, tẹ́yìn ò lè gbè mí lè gbà nínú tọ̀dọ̀ mi. Bẹ́ẹ̀ náà ló ṣe wà láàrin ọkùnrin. Èmi ti rọ́kùnrin tó sọ pé òun ò lè accept obìnrin bẹ́ẹ̀. Èmi lè tún ti rọ́kùnrin tó lóun lè accept ẹ̀. So that is life.
Ó lè lẹ́ni yẹn o, ẹ sá fún o, ó lè lọ́kùnrin yẹn o. Ó máa change later on. I'm telling you, later ó máa change. Ó máa change.
Àní irọ́ ni sẹ́, irọ́ ni, ẹ gbàgbé.
Àwọn ọkùnrin yẹn burú gan-an.
Then ọkùnrin burú, accepted, but ọkùnrin wọn ò rí bákan náà, bẹ́ẹ̀ làwọn obìnrin náà rí bákan náà.
Bẹ́ẹ̀ni.
Ṣé gbogbo àwọn obìnrin náà rí bákan náà ni?
Ah.
Ṣé ọkùnrin náà ti lọ fúnyàn lóyún tíyàwó ẹ̀ máa forgive ẹ̀, tọ́lẹ̀ máa jọ wà papọ̀?
I get what you're saying though. A lè fi sí one side.
Yeah.
Yes, sir.
Bákan náà ni. Yeah. I know, I get.
It can happen.
I get.
Ó bá yẹ pé kò wọ́pọ̀ ni. Mo understand nǹkan tẹ́ ẹ̀ sọ bọ̀lì bí. Tá a bá kó 10% sílẹ̀, tipa la máa fi rí 3% ọkùnrin tó lè accept ẹ̀. Ṣe rí pé majority ti carry the vote? Majority ti ká is like pé kò happen náà ni, because 7% ó pọ̀ ju 3% tó lè accept ẹ lọ.
Yeah, true.
Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀.
Nǹkan ń ṣẹlẹ̀, nǹkan ń ṣẹlẹ̀. Èmi kọ́ ni
Now, let me go back to this.
Èmi mo Pé let me move on with my life.
Let me go to this culture. Yeah.
My life.
Let me go into the Igbo culture. Tó yẹ pé, and that culture has been happening for a long time, even before we, our parents and grandparents were born. And that culture still remains. Na tọkùnrin bá kú, wọ́n á ní kí ìyàwó ẹ̀ kó fárí, kó mumi òkú, kó ṣe gbogbo ẹ̀. But ibi, in this present day of today, of this kìíní tàwa yìí, do you know that culture is still on? But No, wait, hold on, hold on a second.
No.
Ìbílẹ̀ kẹ́kẹ́ rẹ̀ mà.
But there's still a but. Àwọn tí sìn máa yarí pátápátá. Tó wá rí, out of 100%, I will say 2% of àwọn tí sìn will be indulged by their parent that you have to do it for so so reason. So culture is something we cannot eradicate 100%. It still lives on. Forget Gen Z, forget about now. Because a lot of things.
About that one, tó ẹgbẹ́ ọmọ mi ò kú ṣe gbogbo yẹn. So the world is actually civilized.
It is civilized.
We know his culture. You understand? Okay, that time, tẹ́ pé máa fọ òkú yẹn, wọ́n máa Mú mi kọ́ mú, that one is not going to stand anymore.
Nìkan mú.
You understand? But the culture of the fact that I know this part of this Igbo culture of the fact that tí obìnrin àtọkùnrin tó bá bímọ fúnra wọn, tí ọkùnrin yẹn tí ò bá fẹ́ obìnrin yẹn ní ṣùlọ́kà, tí ó bá bímọ, tí ọmọ yẹn bá kú or anything bá ṣẹlẹ̀ sí ìyàwó yẹn, ọkùnrin yẹn kọ́ ló máa sín.
Okay, now let me take you back.
That part. All those ones.
Tí ọkùnrin bá, no, tí obìnrin bá kú in a marriage. No, not in a marriage, pé in partnership, yeah. So obìnrin yẹn wá kú.
No, bí a ọmọ ẹ̀ àbí má sọ̀rọ̀ pa obìnrin yẹn right now. Ká sọ̀rọ̀ pa ọmọ ẹ̀, nǹkan tó bí sílẹ̀. Igbo ni girl yẹn. Ọkùnrin yẹn from probably another, I don't know, wherever tribe tó bá ti wá, that particular one still stands up to now. Yeah, it still stand up to now. Tí o bá fẹ́ obìnrin Igbo, tí o bá fẹ́ ní ṣùlọ́kà, tẹ́ bá bímọ fúnra yín, tẹ́ bá bímọ fúnra yín, bí àwọn ọmọ yẹn kú o, ẹ̀ láàrin ìwọ àti ìyàwó yẹn o, tó bá fẹ́ nìyẹn, ìyàwó family ìyàwó yẹn ló ní gbogbo property yẹn.
Oh, I get. Ah, ìfẹ́ dárúkọ, ó ti yé mi.
Eléyìí tán máa ní kó sùn ti òkú mọ́jú, ó máa sùn ti òkú fọ́jọ́ 3.
Ọmọ láti fẹ́ màmá ọmọ yẹn.
O máa ní láti fẹ́ ọmọ yẹn ọkùnrin ẹ̀ kó tó lè.
There's an example that is widely known, but I'm not going to mention it.
Yeah, that one stands. That one, I know it stands.
That one stands. Yeah, it has, yeah.
But tó bá ti di pé wọ́n
Èèyàn kan tí ó jẹ́ ìwé mímọ́ wa tó fẹ́ Calabar, mi rò bóyá wọ́n tẹ̀ kò ṣe traditional kiri lórí ẹ̀ ọ̀bẹ tí woman yẹn kú, wọ́n ní ó máa sùn tìyàwó yẹn fọ́jọ́ 3, ó máa sùn tí òkú yẹn fọ́jọ́ 3.
Gbogbo àwọn yẹn ò stand mọ́, gbogbo àwọn yẹn ò, because ayé ti wà civilized gbogbo yẹn lọ. Kò tí mò ń sọ nìyẹn pé àwọn nǹkan bẹ́ẹ̀, àwọn nonsense things yẹn, ayé ti civilized. Àti tó bá gbé nínú oko lẹ́ni yẹn ń gbé.
Bọ́dí bí sórí, ẹ má jẹ́ ká máa ṣe mistake. Civilization is civilization. Ó tún láwọn nǹkan tó pọ̀ tó ti bàjẹ́ náà. But you know this culture thing, wọ́n burú. Like I said, you cannot take it off 100%.
Nígbà wọn máa ṣọ̀kú sẹ́ni yẹn àbí?
They might do anything.
So ẹni ò lè gbàdúrà àbí?
Ẹ ìyá mi, Mo ti gbà ládùúrà lẹ́ẹ̀kan pé àníkan tó ju ẹ̀mí wa lọ, Ọlọ́run bá má gbélé wa lọ́wọ́.
Àdúrà kì í gbà nìyẹn o.
Àní Yeah, I don't quote me, I didn't say that.
Àdúrà kì í gbà nìyẹn o.
But to be realistic,
My uncle married dead body.
The example that you gave just now, pé wọ́n bímọ ọmọ
Ẹgbẹ́ bàbá mi dílẹ̀kẹ̀, my uncle married.
You have to marry the mother. You have to marry the mother before you can bury the child.
Before they could bury the child.
Yeah.
I don't want to mention
Igbo land. That's Igbo land. Igbo. Any other tribe. Igbo land.
What happened recently, which I'm sorry, I don't want to mention name, but
Ṣé recently ni àbí old age?
Recently, less than 5 years.
Oh, even right now, it's still going on right now. That's
No, one that everybody knows. Gbogbo wa mọ̀.
Everybody knows, and it's still going on and it's still valid up to date.
Yeah, ẹni yẹn láti fẹ́ ọmọbìnrin yẹn kó tó yẹ sí ọmọ yẹn. Ẹ má jà dárúkọ ẹjọ́ tó lè.
Obìnrin yẹn kò lè ṣẹlẹ̀ tí obìnrin bá fọkùnrin, ṣó lè ṣẹlẹ̀ ni?
No. Tẹ́ bá ti marry, kò yẹ yín, president.
No.
Ẹ mọ̀ pé Yorùbá ń sìn, wọ́n máa ń bí wọn fúnra wọn. So tọ́tà ọmọ wọn bá kú, wọ́n lè lọ sí, wọ́n gbé lọ sí mọ́ṣúárì, wọ́n ṣe wá sí. But Igbo ní Igbo land, tí ìwà àtọkùnrin bá bímọ fúnra yín.
Irú Mohbad tí ìyá àti bàbá ò fẹ́ra wọn, tí bàbá náà ọwọ́ tó ná agbára lórí ẹ̀, tó bá jẹ́ Igbo land ní láyé.
Ẹ kò ní kò lágbára lórí ọmọ yẹn.
Family ìyàwó yẹn ló máa sin ọmọ yẹn.
Ẹ family ọmọ yẹn, yeah, exactly.
Ti get it.
Irú tí Josi ṣàgbá pẹ́pẹ́pẹ́pẹ́.
Ṣe ní báwa Yorùbá bá believe pàwọ́ la ní culture, àdẹ̀ ní kankan.
Ẹ̀ á ní culture.
Àdẹ̀ bá believe pé àwa la ní culture.
You see, when it comes to
Aláṣà.
DJ Prince.
Yeah, Gemini, exactly.
Jésù àtànábì ló gba kọ́ṣọ̀ lọ́wọ́ ẹgbẹ́.
DJ Prince, when it comes to culture, there's nothing ọlọ́pàá can do to it. When it comes to culture, there kò sí nǹkan kan tọ́lọ́pàá lè ṣe. Even in this ìlú òyìnbó tá a wà náà, no.
Yeah, all respect culture.
Ọlọ́pàá ọlọ́pàá lè sọ fún
Because they're going to
Respect culture.
ẹ máa ṣe family. DJ Prince, the police can't tell you how to bury your family.
To run your family.
They cannot tell you. I see, I can decide that I want to cut this person into pieces before I can. They cannot tell me how to actually bury this person. That's my family. That one is not, the person is dead already. That's a dead body. I mean, now my family get them. You cannot tell me how to run.
Yeah, torí ẹ̀gbọ́n tá a bá lọ sí hospital, a bá béèrè pé kí ni kí la máa inherit ní family kíní.
No, they cannot.
Your norms and beliefs.
Yeah, so all respect culture. Ọmọ pé
When it comes to yes, yeah, you cannot. No, you can't. You can't. The police can't. The police doesn't have the stand. That's why you will say that police doesn't have the stand to say that, okay, go and bury Mohbad.
Exactly.
You can keep Mohbad here for the rest of your life. That's how you want to do it.
Lot of stuff.
It is your money. You that want to pay for the morgue. It is you. That's your life. You can do that. That's your life.
But Bọ́lí bí àwọn Igbo ní culture jù wá lọ.
Yeah, they do.
President, àwa náà ní. Ṣé
Which kind go wood us?
Àwa náà ní. Àwọn tí wọ́n kọ̀ wá more pronounced ni. Ṣé you understand?
No, Hypocrite ló pọ̀ jù nínú àwa Yorùbá.
Ẹnu wa ò
A máa ń fi egbò lé, a máa fi ṣe kọ̀kọ̀ yẹn páwa náà ní culture. But Igbo wọ́n lo egbò lé.
Bó bá ṣe jẹ́ ni.
Their culture, but àwa Yorùbá nǹkan tó bá nǹkan tó bá favour wa làwa Yorùbá.
Ẹ ti á ti fẹ́ lórí family. Family ò fẹ́ di culture. Parí.
Máa ra gbàlagbà fi
Ènìyàn burú kò ní sáré ẹnu Yorùbá ò kò ẹnu Yorùbá ò
Ẹnu wa ò kó àbòsí.
No, àwọn family kan wà nílẹ̀ Yorùbá, wọ́n máa follow culture wọn kí ẹ̀.
Ẹ má bínú o, ẹ má bínú, ẹ̀yin Ìgbò tẹwà níbà yìí náà o. But ẹ má fi ìpàdé bàbá yín ní orí bẹ́ẹ̀dì. Àwọn kì í ṣe.
Níbo bọ́dí bí ibo ni wọ́n ti rí yẹn? Do you have facts for that?
Because they're talking about culture now, they are feeling excited, like Igbo is
No, it's not, no.
Nìyẹn, no.
Igbo is not all that like that.
Àràbù nìyẹn.
No, when we're talking about respect, we're talking about respect, nature.
Bọ́lí bí respect olóṣùwò lẹ́sọ̀ respect.
But if it's history when it comes to practicing of culture, imbibing respect, I give it to the Igbo.
Respect
About that.
Respect nìyẹn.
I give it to the Igbos.
Anyone respect.
Irọ́ o.
Níbo?
Wọn ò ní respect.
Ọba ti gbé fìlà wọn yẹn sórí wọn bí ọmọ náà dá.
Igbo don't have respect to their family.
Wọn ò ní respect kankan.
Don't get it wrong.
Igbo ò lè jí láàárọ̀ kó sọ pé, "Oh, good morning, mommy. Good morning, daddy."
Abeg, this story money be.
Be that one na lie. That one na lie.
This story.
That one na lie.
Àwọn tó yìn bá culture wọn jù sínú àwọn ọmọ wọn ní Nàìjíríà tẹ́mi mọ̀ tó jẹ́ àwọn Ìgbò ni.
Irọ́, ẹjọ́, ẹ má bínú mà, irọ́ nìyẹn mà.
Irọ́
Ó dá wọn ti gbọ́.
Àti pé Igbo máa ń fi ìpá sí àwọn
Àní irọ́ nìyẹn
But
Irọ́
Àwọn sọ̀rọ̀ wa.
Where you take see am? Where you take see am say Igbo pikin get up kick him mama for bed?
Wọn ò ní respect sẹ́.
Wọn kì í kíra wọn bá máa ṣe dànù.
Ẹ má sọ yẹn o.
Dànù.
Irọ́ ò gbà yẹn o.
Kédu.
Irọ́ o.
Èmi lè jí kí n sọ fún ìyá mi pé káàárọ̀.
Nǹkan tí mo kọ bọ̀ tí boyfriend mi sọ, ó ní pé àwa Yorùbá, ó ní kí ló dé tí a bá ṣe èèyàn tá a bá kúnlẹ̀ tá a bá bẹ́ẹ̀ni yẹn. Ó ní pé kò ṣe bẹ́ẹ̀ ní Igbo láì.
Ṣé wọ́n kúnlẹ̀
Ó ní pé ah, ah, ṣé Ọlọ́run ní ẹni yẹn ni? Ó láwọn ò kì í ṣe bẹ́ẹ̀. Ó ní àwọn ò kì í ṣe bẹ́ẹ̀. Àwọn kò lè sọ sorry. Ó láwọn kò lè sọ sorry.
Wọn ò ní respect ẹjọ́ kan, ẹjọ́ kan wọn ní.
No. Èmi wá ní àpé Yorùbá kan sọ pé
When it comes to respect, when it comes to respect, Yorùbá no, just don't don't bother.
Wọn ò ní respect ẹyọ kan.
Don't even bother. Yorùbá got the respect when it comes to
Ẹ respect ta ní ta tún máa jẹra wa lẹ́sẹ̀.
God bless you.
Abeg.
Ẹ wá ẹ president, ẹ jẹra yín lẹ́sẹ̀ táwọn people yìí. Ẹ nítorí pé ẹ close mọ́, tẹ bá close mọ́ wọn. Ẹ jẹra yín lẹ́sẹ̀ tó wọn.
Táwọn bá ń jẹra wọn lẹ́sẹ̀, sister mi, táwọn bá ń jẹra wọn lẹ́sẹ̀, àwọn ń ṣiṣẹ́ láàrin ara wọn ni.
Yes, ma.
Títa bá ń jẹra lẹ́sẹ̀ àti Yorùbá, máa ṣe wọ́n sí ẹ lójú ni pé kò ṣe.
Yá ikọ̀
Àwọn ẹni sùúrù mà, ẹni sùúrù. Ẹ jẹ́ sọ fún yín.
Nǹkan tó ń try láti sọ nìyẹn pé nínú ìjà ọ̀pọ̀ ìpè èèyàn respect èèyàn.
Àná Sátidé sèní. Ẹ jẹ́ sọ fún yín. Àná Sátidé sèní, à ń dìbò lálábà. Mi ì tí ì sọ̀rọ̀ 3 hours. Àwa dẹ̀ ti wà ní Sunday. Ẹni tán gba ṣọ́ọ̀bù, ẹni tán mú àtìpẹ́ tó fẹ́ jẹ president chairman ní Alaba market, international market.
International market.
Ẹni tán mú tó fẹ́ jẹ kínní òkè, landlord ẹ̀ tó gba ṣọ́ọ̀bù nísàlẹ̀ dẹ̀ ló ń ta pa pé kán má dìbò fún o. Ẹ jọ á da jù wọn lọ, tẹ bá wà láàrin wọn lẹ máa mọ̀.
Politics yẹn, àmà mi.
Ẹ o, àní bọ́n ṣe ẹ wò ṣe mọ̀ pé ṣe
That is politics. Even within the Yorùbá, we do it.
Ẹ sí láàrin wọn sẹ ṣe bí Korea ṣe tóbi tó yìí. Àlèkàwá Yorùbá tó wà ń bẹ̀. Àwọn náà pọ̀ jùmọ̀, àwọn náà ń ṣòkìrìkà jùmọ̀. Tẹ bá dé ìlú ilé nìkẹ́ ní ẹ fẹ́ ṣòrìkà má ní àjẹ́ lọ́ba lágbájá sọ̀rọ̀. Ṣe bó yẹ kó mú wa lọ company ni? And I'm sorry, I will supply you. Èmi dẹ̀ ní kẹ́ wọ bí ilé ni màá ní yájà lọ sí Dubai. Mo lè nǹkan tí Yorùbá máa ṣe, ẹ jẹ́ n sọ fún yín. Yorùbá máa gba $100 lọ́wọ́ yín, mú yín lọ sílé onílé, gbogbo ilé onílé lẹ máa mọ̀ níjọ́ kan. Ó lè má mú yín lọ sílé onígèlè kẹ́ni àókè onígèlè kó ní dọ́là ọ̀la yẹn, ó fẹ́ gba $20 àbí $30 lọ́wọ́ yín. Àwọn ò ní mú yín mú vanish, my sister. Ẹ gba nǹkan tí mo taba ní Korea ṣe tóbi tó, tabaka Yorùbá lè kára wa, Yíbò wọn lè kára wọn, wọn pọ̀ jù wá lọ because ibi náà ti ń kó part, ibi náà ti ń kó kìrìkà tó pọ̀ gan. So ẹ sí láàrin wọn, tẹ bá wà láàrin wọn, ẹ rà àríṣà wọn. Ẹ bá wà láàrin wọn, ẹ máa rà àríṣà wọn. Mo wà láàrin wọn, ó ti lé ní 10 years lálábà.
Èmi ti wà láàrin wọn rí.
A fẹ́ já ọjà, a fẹ́ já ọjà. Wọ́n á rí pé ṣọ́ọ̀bù yẹn kéré sọ́jà tó fẹ́ já yẹn. Wọ́n á ní ara pé ká lọ wá bò mí. Ẹ máa wo ọlá yìí pé wọ́n ti mọ̀ pé ṣọ́ọ̀bù yẹn kéré. Tàbá kọjá síta ká tó dé ṣe mọ̀, ẹ lè má rántí mọ́ pé kọ́ta kó sí rí. Ṣé àwọn kọ́dẹ̀ ń jẹra wọn lẹ́sẹ̀ ń bẹ́ẹ̀ pé ah, iṣẹ́ ti fọ́. Luckily, mo bẹ́yàn kan gbé nǹkan, àbúrò ẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́ mi. Ìyẹn ló wá sọ pé, "Sorry ma, don't agree." Ó yá, ṣọ́ nífẹ̀ẹ́ ara wọn nìyẹn.
Èmi ti bá wọn tajà rí o.
Wọ́n wọ́n sì ju tiwa.
Wàláhì, èmi ti bá wọn tajà rí, ọ̀dẹ̀ ṣe dáadáa
Ẹni tó bá fún wọn ní Biafra lẹ́nìí, ogun abẹ́lé tó máa bára wọn jà, ó ju ogun Yorùbá àti Yíbò lọ. Anambra ò like òwe kánẹ kínní kan.
Ẹ ó ń ṣẹlẹ̀ náà láàrin àwa Yorùbá.
Ó ń ṣẹlẹ̀ láàrin àwa
Ó yàtọ̀ láàrin wa ò yá mi
Ìyẹn nọ́mbà nìyẹn. Ó ń ṣẹlẹ̀ láàrin àwa Yorùbá.
Ẹ gbọ́, Ìjẹ̀bú ò lè fẹ́ Ìbàdàn.
Níbo ló ti
Ẹ gbàgbé yẹn. Ẹ̀yin ẹ bá sọ pé a sọ̀rọ̀ fífẹ́ generally ń sìn.
Mo kàn fi ṣe example ni.
Bẹ́ẹ̀ ni.
Ó ń ṣẹlẹ̀ láàrin àwa náà.
Ẹ jọ, ó yàtọ̀, àná ó yàtọ̀.
A máa jẹra lẹ́sẹ̀ náà tí Yorùbá gan ló pọ̀ sí.
Nínú ọjà, Yorùbá ń jẹra wọn lẹ́sẹ̀.
Ó wá ẹ máa gbọ́ wá dípẹ́ lórí ibi tẹ bá wà.
Ìyá mi, ṣe rí gbogbo wa la fẹ́ ṣòwò kájé. Ṣó ti yé yín?
Mo tajà lókè àárín, mo tajà lókè àárín, mo ń gbá pọ́gbọ̀n.
Ẹ jẹ́ bá wa tap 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 tap.
Yorùbá tó jẹ́ pé ọba
A sì máa néèyàn ṣẹ́ni bẹ́ẹ̀ lókè àárín ṣe tóbi tó yẹn, sì máa néèyàn tó máa like yín.
Ẹ jẹ́ sọ kínní kan fún yín. Ó ní ọdún kan, mo fẹ́ lọ South Africa, bóyá 99. So mama lady kan, ó ti àgbà jàǹgbà, ó yìí dàgbà jù mí lọ nígbà yẹn.
Kí lẹ́yìn ṣe ó wá bí?
Kò rówó rajà, so èmi máa ń kọjá fún ẹni tẹ́mi dẹ̀ bá lọ́jà sọ fún mi pé kí má fún lọ́jà, kí má fún lọ́jà, pé olójú mẹ́rin ni.
Ó sì
Èmi ò pé kí ló fẹ́ ṣe.
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ọmọdé náà fàyà lé mi, òṣèlú kan tó lè fi mí ṣe. Àwòtọ́ ni, ẹ má jẹ́ ntàn yẹn. Òun máa ń wájà Sunday, mi ò kí ń wájà Sunday. Ṣé àwọn pé mo dẹ̀ dé ṣọ́ ó nájọ́ kan kó má ṣe mí mọ́. Mo dẹ̀ dé ṣọ́, èmi dẹ̀ ti gba, mo tó ti gba another visa, mo fẹ́ fi travel tẹ́mi kò mú. Mo dẹ̀ dé ṣọ́ọ̀bù níjọ́ kan, mo dẹ̀ ṣílẹ̀kùn, aṣọ ti wọ̀n nǹkan sílẹ̀ fún yẹ.
Allahu Akbar.
Òyì yẹn dẹ̀ múra wọn láti inú ṣọ́ọ̀bù dẹ̀. Ah, àmọ́ yẹn ṣe ìyá Fẹ́mi, kí ló ṣe mí? Mi sẹ̀rọ̀ pé kọ̀ọ̀kan dẹ̀ ṣe mí láti ilé o. Mo ṣe kò lé nìyẹn. Ṣé ti ṣe wá ń lọ lé, màmá kan wà lọ́ọ̀kan, ẹ bá mọ̀ sáláwo nàdà. Màmá yẹn ní, ìyá Fẹ́mi, padà lọ máa tàjẹ́, kì í ṣèwọ́ lónìí yẹn. Nígbà tá a máa tú gbá mi, ọmọ ológbò ni mo bá tó ti kú síbẹ̀. Ìyá yẹn ní kì í ṣèwọ́ lóníṣẹ́. So ṣe kò sí ibi tí kò sí.
Bẹ́ẹ̀ni.
Bá ti ní Ọlọ́run yín l'abroad táwa yìí gan ṣáà
Mo lẹ́ẹ̀kẹ́ sọ lẹ́ẹ̀ṣẹ̀ sọ yìí, kò síbi tí ṣe ò sí.
Kò sí bọ́tí àní tí wàá dínkù.
Ó wà Ó wà
Ok, ṣèbéyàn ló pè mí pé kí n padà. Ẹ wá gbọ́ngbà tí màá fi lọ South Africa, mo lọ oṣù ọmọdé. Ẹni kí lóbìnrin yẹn sọ? Ó ní à wọ́n lọ wo rẹ̀. Mo wò báyìí, ó ya ọjà lọ́wọ́ àbúrò mi, kò fẹ́ fún un. Ìyẹn wá ní àwọn gba ọjà. Mo ṣe mo ti ní kò yẹ kọjá fún mọ́. Mo wá ní ẹ̀jọ̀ ọjà wa kó ṣàdá só, ó dà sáwàdà, ó dà síjà. Mo wá ní, ah, ok, wàhálà tí ní ẹ̀rọ kẹlẹ́ ọjà tèmi fún mi o. Ṣe understand? Ẹni kí ló máa sọ? Ah, ìwọ tó jẹ́ páàrọ̀ náà gbé ẹ lọ. Ah, mo náà ti ṣe mistake. Èmi sọ fún yín pé mo ní olùkọ́yà tó ju yẹn lọ sẹ́ fáyà fáyà máa fáyà yín dànù, ẹ máa fi bíbá ilẹ̀ fún mi. Ah, tí wá ṣe ẹ àwọn ẹ̀jẹ̀ sọ kí nìkan táwọn bá fẹ́ lé yín ní ṣọ́ọ̀bù, wọ́n á lọ tẹ epo síbẹ̀ tí wọ́n burú. Ẹ jọ, torí Ọlọ́run sọ fún mi tí wọ́n burú, tí Yorùbá ẹ̀sìn máa rí tí wọ́n burú jù wá lọ.
Pé under the carpet ni mò ń ṣe, mò ń ṣe, mò ń ṣe, mò ń gbẹ̀.
Bẹ́ẹ̀ ni mà.
Ọlọ́run ó ṣàánú wa.
Ẹ̀yin gbẹ̀tẹ̀ bá já ọjà, téèyàn rí pé ẹ wá tọ́jú ọjà sọ́dọ̀ ọ̀hún, tẹ́ wá ń béèrè lọ́wọ́ ẹ̀ tó ní náà, you have carried it. Ó yá, oko bọ́lẹ̀ fẹ́ mu lọ, ṣe kọ note fún pé ẹ kọjá fún.
Ẹ̀yin ọlọ́jà yẹn, mo tiẹ̀ máa ń gbé fún yín.
Ní ẹ̀fẹ̀ ṣe tẹ́ bá ti ní Ọlọ́run òkè á ní kò sí ọ́ jẹ́ mi, ẹ̀yẹn máa tọrọ ayé mi náà. Mo dẹ̀ kú sí ṣọ́ọ̀ṣì jù, ebi lóyìnbó àrí ṣọ́ọ̀ṣì lọ, mo kú sí ṣọ́ọ̀ṣì jù. Wọ́n ní for afternoon night bá ṣe ń lọ nìyẹn. Ah, wọ́n burú jù wá lọ o, wọ́n burú jù wá lọ.
Kò síbi tí kò sí náà, kọ́lọ́run kó gbà wá lọ́wọ́ ẹni bí ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́tẹ̀ bá ná lọ́wọ́ ẹ̀ tí náà gbogbo ẹgbàá bẹ́ẹ̀ gbà. Ṣe níbi tí mo wà yìí, Korea tí mo wà yìí, ìjọ kan mo dẹ̀ máa dé ṣọ́ọ̀bù, mo dẹ̀ bá tán tẹ̀jẹ̀ sẹ́nu ọ̀nà ṣọ́ọ̀bù.
Ẹ̀jẹ̀.
Mo dúró báyìí, mo dẹ̀ wò wọ́n, ẹ̀yìn ẹ̀ ti ṣ.
Ṣé mi parọ́ kan fún yín? Mo gba ṣọ́ọ̀bù sínú ọgbà retail market, mi mọ̀ bóyá ẹ mọ̀.
Ẹ ọgbà, yes, àìkẹjà ẹ mo gbà.
After Alausa.
Mo ẹ má sọ ọmọ rẹ gún kẹjà ní mí, kò sí.
Ok, a ṣe gbogbo ilé ayé, a ṣe gbogbo ṣọ́ọ̀bù yẹn, a decorate, a ṣe gbogbo ẹ̀. Tí n bá sọ fún yín pé mi ò rí ₦1
Ẹ súnmọ́ lọ.
ra ọjà sínú ibẹ̀ yẹn.
Ẹ súnmọ́ lọ tó ní.
Wọ́n ti wò pé ìwọ bá wò ìwọ bá
Màá tún yá wọn lówó, màá tún bá yà ní sweet 20,000, sweet wọn máa kó wá láti Kútọ́nù. Wọ́n á ti ṣe àyáfẹ́ mi, màá ní mélòó la fẹ́ rà á, màá tún yá wọn lówó.
Mi tẹ̀lé yàdí ẹ̀ mọ̀ rọ́.
Ẹ sí nǹkan tó máa ṣe. Ẹ wọ́n
₦1 a ti gbé bàbá AC, ṣe gbogbo ẹ̀ sínú ẹ̀, generator ti ₦1, ₦1.
Ẹ máa ṣe. Náà ẹjẹ́ àti wàá rò lọ bò mí o, ẹlẹ́dàá yín lè má wà bẹ́ẹ̀ yẹn o, ẹ tún má rò lọ síbẹ̀ yẹn.
Ọ̀nà mi ò tiẹ̀ gbàbẹ̀ ni.
That is it. Ìyẹn ni kẹ́ tún wá mú wọn.
Èmi kẹ̀ mo sá dànù.
Ẹlẹ́dàá yín lè má lọ bẹ̀ yẹn. Kó ti rí pé tẹ bá go mọ́ ọ pé rówó rajà síbẹ̀, kò ń ṣe nǹkan míì ló máa ṣẹlẹ̀ sí yín lọ́nà ṣe jí ọ̀nà yẹn.
Mo kàn wọ́n pé kí ló ṣẹlẹ̀? So my auntie was telling now told me loads of stories nípa àwọn tó ń tajà, pé àwọn tó ń tajà nínú ọjà wọn dúró.
Náà dúró o.
Àwa ti fẹ́ lọ fi àti fẹ́ lọ fi tolóyìnbó sí ṣọ́ọ̀bù ni.
Òyìnbó bo ẹ bá lè ṣe oògùn, ẹ lè gbàdúrà.
Èmi kẹ̀.
Ah.
Mélòó ni mí?
Ṣọ́ọ̀ṣì wọ́n ní ṣọ́ọ̀ṣì wà láago 2 òru, mò ń lọ gan sẹ̀.
Ọkọ mi á ní kí ló dé, màá ní àá ní prayer kìíní kan lè ní.
Ẹ̀yin lẹ pa Jésù.
Àwa la pa Jésù. Ah no, tẹ́ bá fẹ́ tajà nù ọjà, ẹni ọjà, inú ọjà ni mo wà yìí gan bíbá yìí sùn. Inú ọjà ni. Mo ò sí ní last year, wẹ́ẹ́ last year mo ṣe mi ì tí ì dé, mo wà ní Nàìjíríà. Ṣé mo pọ́ tí wọ́n á lọ́bì fún ṣọ́ọ̀bù mi?
Really?
Wọ́n dẹ̀ tún bá mi ń ṣí bóyá pé wọ́n ò ṣí o, but ṣe mọ̀ wọ́n yẹn máa lọ bí iṣẹ́. Mo dẹ̀ tún dẹ̀ tún gbójú báyà wá bá mi, ẹ mummy, mo no problem, what happen? Mi dẹ̀ ní mo mèsì ọ̀rọ̀ dáadáa, Ìjẹ̀bú ni mí. Mo no problem. Ẹ I'm looking for money. Go and see landlord. Landlord say mo ní I see him again now. Why? Ó róhùn tí mo fún un báyìí kó padà wá mú. Cameroon tún nìyẹn o, kò ṣe Nàìjíríà o. Ó yá. Kò síbi tó sí. Ní ọkọ̀ máa dúró ẹ̀ dáadáa ni. Kò síbi tó sí. Kò sí.
Sweet tó kéré jù, mo fi pè mo lè bá wọn tà.
Kí lẹ pé?
Sweet tó kéré jù.
Màá ta, màá tún ta chewing gum.
Èmi kẹ̀. Alákọ̀wé ní ìyá àti bàbá tó bí mi, mímọ̀ kan tó sún mi síbi.
Màá ta, màá tún ta chewing gum mọ́. Tó bá tún ní nǹkan tó ń jẹ́ pépà chewing gum gan, màá tún ní ó yá adé sẹ́ pépà.
Tó bá ní èèyàn sáré, I run, I don't.
Ní South Africa, ìjọ téèyàn kan kówó fún mi, àṣọ ti ṣe owó àwọn ànábọ̀. Ah, Ọlọ́run.
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ah, wọ́n kówó fún yín kẹ́kọ̀ọ́ sílẹ̀ kẹ́ má rí.
Ah, tó.
Àṣọ ti fowó sí i. Ọ̀nà kan sọ mi pé ká owó yẹn. Wọ́n á ka owó yẹn. Àgbàlagbà ó jẹ́ ju mi lọ. Wọ́n á ka owó yẹn, ó ní à ẹ̀ ń bí ọlámù ní ẹ̀ ṣé kò sí. Wọ́n ní yóò fún èmi sísí dòwò. Ó ṣe ṣe nìyẹn. Ah, àwọn ẹgbẹ́ òun tún ti kó owó nínú owó. Ah, ẹ̀ mọ̀ ní ìwọ̀ ó ṣì. Ó ti chìrìn. Àwọn kan wà dẹ́ pé àkàndá Ọlọ́run ni wọ́n, kò sí ní tó lè ṣe. Wọ́n lè ṣe mistake, ẹ̀jẹ̀ má bínú mọ́.
Ẹ jẹ́ má bínú, àwọn ẹgbẹ́ wo ló kówó náà owó yìí?
Èmi mọ̀.
Ẹ wà ní wàá lọ ta símìtì.
Ìjẹ̀bú lèmi náà, òwe tó lè.
Ìjẹ̀bú lèmi náà. Wọ́n jẹ́ Ìjẹ̀bú ẹ́.
Ìjẹ̀bú bí sí. Ìjẹ̀bú bí sí.
Ayé pé.
Àwọn ìyá kan náà ni wà lẹ́gbẹ̀ẹ́ kẹ́nẹ́mbẹ̀ yẹn.
Ẹ ó kì í yẹ.
Àwọn ìyá rẹ́mọ lèmi náà. Ẹ wò mo ní kíni wọ. Ó sábà ní mo ní kíni ẹ̀yin bò. Ẹ mọ bí tí mo ti wá ní ọmọ alágẹmọ 16.
Ah, 16 tèmi ẹ, ọmọ get inside la wa o.
Níwájú ọlọ́wà àti ọmọ ìṣògùn ẹyọ kan, ṣùgbọ́n máa.
Téèyàn bá lákìnkọ, how will I say? If you don't have the strength, don't go there.
Mo lè gba white àwẹ̀ fóṣù kan.
Ó ti dà.
Ní sanra ni.
Wọ́n ní gbàwẹ̀ fún one hour. Àwẹ̀ Ramadan tá a gbà ọdún ilẹ̀ mi ẹ̀. Ẹ bá lè lọ sí ṣọ́ọ̀bù ká máa lọ gbàwẹ̀.
A máa gbàwẹ̀ màmí, a ní ìdòwò, ní wọ́n fẹ́ dán. Ah, ní àlè o. Ṣé tiwa lẹ̀ ń sọ ni tẹ bá rí àwọn people tó bá gbé ẹbọ kàǹkà sẹ́nu ọ̀nà ṣọ́ọ̀bù ara wọn? Á pín ilé ju wá lọ. Ah,
Àwọn ń ṣe hàn.
Àwọn tiwa máa máa ṣe ní òun gbà yín ni.
Ẹ wọ́n máa ṣe lábẹ́, you're right, you're right.
But tọ́lọ̀ bá wá ṣe yín lójú ẹ̀ rí i. Tọ́lọ̀ bá ṣe yín lójú ẹ̀ máa ti rí, Ọlọ́run á ti fi wọ̀n yẹn kọ̀ ẹ́ ah, okay.
Fasting na lie. Say you say me. I no fit do am o. Ewe.
Fasting ẹ má dà say say me go and sit down.
Say you say me na my mama o.
Ah, ah, na my Na my body.
Àjọ lè pọ̀ ní. Fasting.
Ẹ má dà say you say me lóhùn. Say you say me go and sit down. Tẹ́tí jí ìlú yìí ni.
A ti jí, ìlú kan náà la wà.
Ah, ẹ má bínú, àwa ti ọ̀sán gan làwa wà báyìí.
Okay.
Nàìjíríà lè gbọ̀n. Nàìjíríà lè gbọ̀n. Ọlọ́run ṣàánú. Èyí tí mo ní ìsọ̀lẹ̀ kan yín pé téèyàn bá bímọ síbì kan, wá fọkàn yẹn lẹ̀ kó lọ bímọ síbòmí.
Gbà wẹ̀.
Ọkàn yẹn tún bẹ̀rẹ̀. Ó rí ìbàjẹ́. Ó rí ìbàjẹ́ bàjẹ́, ó pọ̀ bàjẹ́ ní ayé àwọn ìyá wa yẹn. Ìyá àjà wa yẹn. Ó rí ìbàjẹ́ lọ́mọ dáadáa.
Especially in that our Ìjẹ̀bú.
Ẹ àdá àwọn ẹ̀yẹrẹ ni.
Ìwà gbọ́, ó ti lọ.
Àgbọ̀ sí gba ya mi padà. Ẹ ní gba ya mi padà.
Ọlọ́bẹ mọ́ bẹ́ẹ̀ kan tún padà lọ́kọ̀ ọbẹ̀ mọ́. Tẹ bá gbọ́ olówó gbàyàwó ọ̀lẹ́ ńlẹ̀ Yorùbá. Àbí kọ́lẹ̀ kọ́ lọ gbàyàwó olówó, olówó àgbàyàwó ẹ̀ padà.
Ẹ wá rí island yẹn. Ẹ bá padà sí 70, 60. Ah! Nǹkan tí àwọn olówó ọ̀yàwó àwọn olówó yẹn dánwò lẹ́kọ̀ọ́ yẹn ní 70s, early 60s.
70s tuntun early. Ẹ bá mú àwọn 60, 50.
Tí àwọn ìyá olówó yẹn kí mi ìfẹ́ ẹbẹ ṣe náà fẹ́ dárúkọ mi ìfẹ́ máa dárúkọ mi kọ́ lórúkọ gidi ní gbogbo wọn lẹ́kọ̀ọ́ lẹ́yìn. Gbogbo olówó ni ìyá yẹn bímọ fún, gbogbo olówó Èkó.
Ẹ má nínú Ìjẹ̀bú wa yẹn náà.
Ẹ má tẹ̀sọ̀ yẹn, ẹ má sọ.
Ìyàwó ọkùnrin tó lọ gba ìyàwó oníyàwó, tó wá di pé wọ́n fẹ́ lọ kí Jímọ̀. Táwọn onílù tẹ̀lé lẹ́yìn tó gbọ́n bẹ̀rẹ̀ tó bò lórí. Ìyàwó yẹn ló fi ṣe camouflage, ó yá jẹ́ lọ. Wọ́n tọkọ rẹ̀ dá. Lẹ́sìn jẹ́ wa. Wọ́n ti gbé bàbá alákèrè wú sọ́rùn. Who are you?
Ẹ máa sọ̀rọ̀, ẹ lè sọ̀rọ̀, wọ́n ti gbà yà rẹ̀ olówó gbàyàwó ọlẹ́ran má pè ọ́. Ìyàwó.
Àwọn ìyá yẹn ti sọ sórí fún wa o. Àti mẹ́gbà tó ṣẹlẹ̀ bọ̀.
Èmi tẹ̀ rí ni, èmi rí, mo dẹ̀ mọ̀ wàá gbọ́ kiri èyí lágbájá yẹn ọ̀nà kan ló ń bẹ mọ́ òun. Ẹ̀dùn padà wà. Ìyẹn ìṣọmọ bá rún wọn wà ní ìgbọ́n ìṣọmọ bàbá wọn bíi ti bá àìrọ́ iye wọn lọ. Ìwọ̀n ìyá yẹn máa mẹ̀ bọ́ ṣe wàá gbọ́ sí iye wọn lọ. Ó dà òní kẹ̀kẹ́ ọkùnrin ní gbọ́ yẹn ṣé ò rántí. Ádàfẹ́ tó mú mi lọ jẹ̀bú tí mo sọ pé jẹ́.
Ó ní sórí kan táǹtì mi kan sọ fún mi. Wọ́n ní máa kan ó ṣàgbàyàwó ọ̀lẹ kan. Ìgbà tó wá dọwọ́ olóòlù, ẹ mọ̀ pé gbogbo àyẹn náà sì ìta sì dáa. Wọ́n wá gbé eégún kan, bóyá eégún jìgbò, wọ́n ṣàṣọrúkọ eégún yẹn fún mi.
Ṣé kò sí? Wọ́n máa block access ọ̀nù sí.
Ta ló ń ta lẹ́ni náà?
Queen C ni tó dẹ̀ spam.
Ṣẹ́rí ni. Sọ wọ́n ṣáà lọ, wọ́n wá lọ sílé olówó. Wọ́n wá máa kọrin bú olówó yẹn sálẹ̀. Wọ́n á ní kó gbéyàwó, ìyàwó tó gbà yẹn kó gbé jáde. Olówó á bọ́ta pé yàrá yà yín. Ìyàrá yà yẹn léyìí, òun ti jogún ìdọ́jọ́ kú náà ẹ̀. Ṣé máa
Máa nẹ mi ti nẹ́ wàá gbọ́ mi
ti nẹ ń dẹ máa fi gbogbo ṣé máa fi gbogbo orun nẹ. Wọ́n á gba ìyàwó, wọ́n á tún gba ọmọ.
Abakọ ababo.
Abakọ ababo.
Ìpínlẹ̀ ń wọ́ ọmọ àlè kò sọ́mọ àlè
Ọmọ tíyàwó yẹn ti bí sí ilé mi.
Wọ́n afọṣọ máa change orúkọ rẹ̀ láti change orúkọ
Àbí wọ́n dẹ̀ wọ́n dẹ̀ láti ṣẹ́yìn rẹ̀. Inú ilé yẹn ló máa dàgbà sí. Inú ilé ọkọ tuntun. Àwọn
Àwọn bàbá yẹn ti bà nǹkan jẹ́, ẹni ọmọ yóò bà nǹkan kan jẹ́ o.
Wọ́n já wèrè
Jẹ́ ó yàrá generation àwọn bàbá bàbá yẹn la wá bọ́ sí báyìí o, abẹ́ gẹ̀ẹ́tì. Ọ̀dọ́ generation wọn ló wá wá ń sìn. Because wọ́n á dẹ̀ gẹ̀ṣẹ̀ wọn gbọ́ wọn gẹ̀ṣì kó lè wá gẹ̀ṣì kó lè mí. Èmi gan má gẹ̀ṣì rè lágbára má gẹ̀ṣì kó lè rẹ̀. Déédéé ọmọ rẹ̀ rì má nẹ́ má nẹ́wì má nẹ́wì má ah ẹ wá wò pé ẹ́.
Màá tún bẹ tọ́ ọmọ ẹ̀, ṣì máa tọ́.
Ẹ jọ nǹkan ti bàjẹ́ o. Ó dàbí ayé yẹn la wá bọ́ sí báyìí o. Àbí ẹ̀ gẹ̀ẹ́tì mi sísìn.
Ayé ò tí ì tí ì nínú ayé ta wà yìí.
Ah, ó wà ilé ìtàn ọmọ òfẹ́ dúró lé ọkọ mọ́ yìí.
Ẹ̀sọ̀ virus ti wọlé o, ẹ bá wa delete ẹ̀.
Ó wà o.
Ó sinmi mọ́ tilẹ̀ ni.
Ah, ó wà o. Ah, àwọn ìyá yẹn dán nǹkan, àwọn ìyá yẹn náà nǹkan. Wà fọ́ kiri. Kó èfún mi náwó màá lábálágbádá náà máa gbowó náwó rẹ̀.
Ẹni bí táwọn bàbá olówó ayé àtijọ́ tó yẹ pé inú yàrá kan ló ń sùn o, veranda àti yàrá kan ló ní o. Wọ́n á dẹ̀ fẹ́ yàwó jọ inú yàrá kan yẹn náà ṣọ́ọ̀ máa ta kọtíìnì. Tẹ́lẹ̀ bá Tẹ́lẹ̀ bá ń sùn bí èyí tó rún bá kù tó rún bá kàn.
Jayé ìyá o.
Ó ń bẹ lọ́dọ̀ bàbá tó ń gba sọ́ọ̀sì sára àwọn bàbá yẹn àfikún rẹ̀ wọ́n dọ̀wọ́ lọ.
Wọ́n dẹ̀ rí kọ́ ọ̀ra yá tó bá rí yàwó. Wọ́n á fẹ́ yàwó yẹn lọ sí ìlú ẹ̀, wọ́n á dẹ̀ fi ìlú yẹn ṣèlú wọn. Ìyẹn kọ́ bẹ́ẹ̀ mi ṣe ráàyè náà yọ máa yẹ pé àti wà ṣùgbọ́n àmọ̀lé. Ó dé rẹ mọ́ra m claim ó yá.
Ẹ̀ẹ́ sáàdù olóyè pé.
Ẹ àmọ́lé bọ́sí mi ti kú tipẹ́.
Sáàdù olóde rẹ mọ̀lẹ́ tí wa.
Ẹ túmọ̀ sàn.
Ẹ jẹ́ àgbè mi.
Ọmọ ayé pé ni wọ́n bọ̀tà àmọ́ àwọn ọmọ bàbá mi yìí náà òun máa mú yín lọlé, òun máa mú yín lọlé.
My first marriage, ọmọ òde rẹ mọ ni.
Ẹ kí ni sọ́ọ̀nì mú yín?
Ah, ẹ gbé mi, èmi ṣe bẹ́ẹ̀.
Ẹ kí ṣe kẹ́ ìjà ní ilẹ̀ mi láìkí rẹ o.
Ọlọ́run má jẹ́ kí n ṣojú burúkú láyé mi, jẹ́ káwọn yẹn ti lọ.
Ààrẹ rí tẹ́jọ́ kò dé.
Ah, but kíní kan ni mo like tó máa ń ṣe lóde rẹ mọ. Láfọ̀ṣẹ.
Alákọ̀ṣe wọ́n ń polówó ẹ̀ rẹpẹtẹ báyìí.
Ọmọ àṣẹ ní August tá a máa mú yìí.
Ẹ wọ́n ń polówó ẹ̀ aláfọ̀ṣẹ, láfọ̀ṣẹ, láfọ̀ṣẹ.
Ìjẹ̀bú is very interesting o. It's a very interesting community.
No, very nice place. Ah, òde adẹ nice o.
Ọjọ́ lára yín. Ẹ má jẹ́ kí n gbẹ́nu sọ̀rọ̀ o.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ má sọ̀rọ̀, ẹ má sọ̀rọ̀ ká máa fẹ́ Wọ́n lè kọ́ dédé náà, ẹ máa fẹ́ nà yé.
Mi sọ, mi sọ, mi sọ, mi sọ. Mi sọ, mi sọ, mi sọ, mi sọ, mi sọ. Bẹ́ẹ̀ mi sọ̀rọ̀ rí afẹ́fẹ́.
Ẹ ṣé ká wá tún yàwó gbé náà yìí? Ṣé ká wá tún yàwó gbé?
Àwọn síbi láì múná ṣe tọ́ níjọ.
Ààrẹ mi dẹ́ ti rógo náà yìí, kí lè ti wọ́ lóhùn.
Kí Ọlọ́run kọ́ yà mí lójú.
Ẹ jẹ́ ń fọ lóhùn, ẹ dàbí mi fọ lóhùn, ẹ jọ. Kí a máa aya mi tún mí gbéra máa ṣe.
Ọlọ́run má jẹ́.
Aya mi tún mí gbéra máa ṣe. Àkídẹ̀ ṣe. Wọ́n ṣe níbí o.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Alẹ́ kò yàwó jọ o. Alẹ́ yan di o. Ẹ̀hẹ́n.
Ẹ ṣé pé máa yan di, ẹ bọ̀ ká máa yan di.
Alẹ́ yan di yan di.
Láìláì láìláì. Ọ ẹ má ẹ lè yọ̀ dí. Yàn dì í, ó ti yé mi.
Ẹ alẹ́ yan di. Ṣé alẹ́ ṣàṣẹwó rí mi sọ?
Ó yé mi, ó yé mi.
Alẹ́ ṣàṣẹwó.
Ẹ ṣe sọ̀hún. Mo yọ̀ǹda.
Ìyẹn dẹ̀ dá ọmọ ẹni kọ.
Lájẹ́ lọ́wọ́ jẹ́ bímọ síbẹ̀.
Máa lọ, máa lọ, mí dẹ̀ fọ́ ló rẹ, káírò rẹ kó máa lọ.
Èmi kan ti lọ. Bọ́dí bí you see what they are trying to do? I have gone, they want me back. I will be lying. Bọ́dí bí be my helper.
Àwa ń ṣe níbi o, bóyá ẹnìyẹn rè gbádùn.
Ẹ jẹ́ bá sọ̀rọ̀ jọ́lẹ̀ lẹ́jọ́ bí yín bẹ̀ yẹn.
Àwa ń ṣe níbi sẹ́ Ọlọ́run Elédùmarè, àwa ń ṣe níbi.
Ṣé ládàbà tí ẹ̀yìn wà ń bẹ̀?
I didn't marry from Jẹ̀bú náà. I try, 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 but Ọlọ́run kọ́ mọ́ mi.
Hey, you say mi Yorùbá moderator kọ̀ọ̀kan wà bí báyìí o, kò sẹ́ni tó fẹ́ block ẹ o.
Ẹ jẹ́ kó máa ṣòṣì ẹ̀mẹ́.
Virus ni now. Ó ń spam kò dáa.
Ok, ó ń spam. Ṣé ọbẹ̀ akéwì ti sùn?
Jáàmù ṣeré, jáàmù ṣàwàdà, ẹ̀jẹ̀ kó má ṣùpáì. Ló má ṣe kúrè yẹn, yá máa mú un, yá máa ń fojú rẹ̀ yàn fọ̀nà.
Òde rẹ̀ mọ òde láfọ̀ṣẹ.
Ìyàwó àníyàn ọmọ láfọ̀ṣẹ, ọmọ ńlọkọ ẹ̀ títí aláìráyè gbogbo tí ń ṣó àròwòká ọmọ agẹmọ fíọ ọmọ sákéèké náà nẹ́ẹ̀rí.
Ṣé mọ́mí yín lọ dé?
Ìyá mi àti bàbá mi ò dé.
Ok, daddy ò kàn mọ the exact place láyé pé.
Lọ́nà ẹ̀ gẹ́gẹ́ tí mo sọ ní pé popsi mi wọ́n wá látàyè pé bàbá bàbá wọn wá látàyè pé. Bàbá bàbá mi jẹ ọba, bàbá bàbá tó bí bàbá mi wọ́n fẹ́ẹ́ fi jọba ayé pé ló wá sá lọ. Ìtàn tí popsi mi fún wa nìyẹn o. Ó sọ pé tọ́ba bá kú pé wọn kì í sín wọn àbá máa ń wá àjà, wọn máa ń gé sórí orígun mẹ́rẹ̀ẹ̀rin ìlú ni tó musa kúrò nìyẹn o.
Bàbá ńlá irọ́.
No, that is really, really, really.
Ok, mo ti gbọ́ ti.
No, ọmọọba ni mí. No, uncle, àǹtí mi. Ẹ lọ wo.
Eléyìí mi, ibo la ibo ni bọ́dì ẹ̀ wà dọ̀là?
Ṣẹ́ẹ́rì, ẹ jẹ́ n sọ kíní kan fún yín. Ẹ dúró, ẹ jẹ́ ìṣàlàyé fún yín.
Mo gbọ́ wọn ẹ o, ẹ̀yin ará òde.
Mo ń sọ fún yín ti ayé pé ni mo ń sọ tán sá kúrò. Ìyá bàbá mi gangan lọmọ òde tọ́wọ́n fi wá ṣẹ̀dọ̀ sóde.
Wọ́n wá sẹ́tù sóde.
Bàbá bàbá mi fi wá ṣẹ̀tù sóde. Ṣẹ̀tìgẹ́ẹ̀tì pé bàbá mi ọmọ ayé pé ní, but àmọ́lé.
Ẹ mọ ẹ jẹ mọ sọ́ni wọn.
Awótúbọ̀ là ń jẹ́.
Àwo túbọ̀ àbí àwòtúgà?
Awótúbọ̀.
Kẹ́ ẹ̀ bá da yín pé kẹ́ ẹ̀ bá béèrè orúkọ yẹn wá dá yín lóhùn.
Àhá ni ìdìrẹ́ bá a dẹ̀ ṣe káàfi ṣe lẹ́yìn.
Ẹ fẹ́ dúró sóde.
Àfẹ́ àwa gan wà.
Àwa gan fẹ́.
Àwa gan tilẹ̀ wà kẹ́ ẹ̀ fọ́ ká wà ẹ̀rọ ẹ̀fọ́.
Òde.
Láfọ̀ṣẹ́. Kẹ́lẹ́ mọ̀ fọ́ ọmọ lera bàbá. Ọlọ́ọ̀lẹ́dùnmáà ni wọ́n bíbí sí Jẹ̀bú o. Ọkàn ní lọ ṣe skul ní pẹ̀lú rẹ̀ mọ́ ni òní bá mọ̀
Wọ́n bí èmi sí Jẹ̀bú, wọ́n tẹ̀ bí èmi sí Nàìjíríà, ṣùgbọ́n mo gbé Nàìjíríà.
Ẹ̀ẹ́dẹ̀ ṣèdè.
Kí ló ṣe mí? Ìyá mi mú mi lọlé mi, ìyá àti bàbá tó bí mi mú mi lọlé. I am and I'm 100% happy and I appreciate it a lot.
And me too, ma.
A lot.
Pé mo lè dúró, pé mo lè ṣèdè ìlú mi. Àní tí má ti délé, wàá gba àrè látọdún wì. Wíì ìgbàgbé màá fọ kí màá gbàgbé rẹ̀. Ìyẹn ṣe problem náà.
Ọlọ́run má jẹ́ káwa gbàgbé Ìjẹ̀bú yẹn gan. Parents mi ò believe pé mo lè sọ. Ìjọ kan mummy mi àti àǹtí mi gan ń sọ̀rọ̀, wọ́n ń sọ Ìjẹ̀bú, wọ́n sì sọ. Àǹtí mi wá ní ẹ̀ mọ́ mi ọmọ rẹ̀ ń gbọ́ra mi sọ̀rọ̀ mọ́ mi lè gbọ́ ẹ gbọ́ gbọ́ mo ní lè sísọ wà pọ̀ mí gbọ́ ọwọ́ ìyá mi bọ̀ ni.
Ẹ bá fọṣẹ́.
Ah, ọwọ́ ìyá mi bọ̀ ni pé ọmọ yìí.
Ẹ máa gbọ́ now because Wọ́n máa sọ méjì, sọ mẹ́ta, máa fọ ṣé mi sọ̀rọ̀ ẹ̀fọ́ kó kárí kìíní yẹn ní ìwà òbí èwo ni òyìnbó tẹ̀ sọ mọ́ Jẹ̀bú yẹn jẹ́ agbọ́nrán jáde. Get and gone ó lé tó ń jẹ́ get gone, go inside ni àwọn ìyá yẹn sọ ní get and gone ó lé.
Àgbọ̀ oríwó balẹ̀ gbà kiri ni. Orí bàbá ò gba training lọ sọ fún yẹn.
One of the place mo love ní Nàìjíríà, Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run.
Nigeria is interesting o.
Not very, very interesting.
Very interesting country.
Bá wa tún ṣe, Ọlọ́run Elédùmarè, ọlọ́jọ́ èní, alálẹ́, ọlọ́sàn, aláàárọ̀, kó bá wa tún ṣe. Kò sí Kò sí ibi tó dàbí ilé.
Àmín o.
Kò sí, kò sí, kò sí, kò sí. Ẹ bá rántí ìbèrè kò sẹ́ni ẹ ní déwé bẹ́ẹ̀ ṣe wà yìí.
Wàláyé, mo yìí jẹ́ ọ̀jọ̀jọ̀ lọ́sàn-án àná, láàárọ̀ àná.
Ó yá, ẹ̀rọ èrí ṣúra. Èmi èrí ṣúra.
Ẹ̀bùn wọn ni.
Ẹ yé mi kó wọ́n máa rà wọ́n tá iṣu ọkàn ní $100 máa rà máa sì jẹ. Ọlọ́run.
Ó yìí jọjọjọ.
Ah. Ìjọ lọ́dún kan mo wà ní South, mo wá rí kókò ní South Africa, mo wá rí kókò, mo ní mi wá dùn, mo ní àá máa ṣe ìbìrìpò lẹ́nu àbí máa ṣe fọ́kọ́ lẹ́nu. Mo wá rìn, mo wá ṣe gbogbo wàhálà tán, ṣe ló fọ́ sórí iná, mo ní wọ́n máa kọ́.
Abẹ́ máa gbọ́ Jesus is Lord, Èkìtì is the best. Jesus is Lord, má jẹ́ mú yẹn ọwọ́ o.
Ẹ la jókòó járe, Ìjẹ̀bú-Òde, Èkìtì òṣùwọ̀n. Dédé mẹ́ẹ̀ la jókòó kọ́ mi sọ̀rọ̀ Ìjẹ̀bú kẹ́ má máa sọ̀rọ̀ jàre, ẹ la jókòó. Gbogbo olú Nàìjíríà, Yorùbá ló da gbogbo lẹ́yìn.
Gbogbo Nàìjíríà ló dáa.
Kò sẹ́yìn tó bàjẹ́ nu wa.
Kọ́lọ́run kọ́kọ́ bá wa.
Ẹ̀yọ̀ tí mo fi like àwa Yorùbá, a kì í discriminate pé ẹ Èkìtì ní má bàa ṣeré.
Yorùbá kan náà gbogbo wa.
Bẹ́ẹ̀ ni, ẹyọ kan yẹn. Àwọn tẹ àwọn ìdàkejì tá à ń sọ yìí. Ṣọ́ọ̀bù mo wà báyìí, tó bá wọlé sí tí kò ṣe kankan tó dáa. Agbọ́nú máa ń Anambra man.
Àwa dàda kọ́yàn mọ́ra ti ní gbogbo Nàìjíríà yẹn.
No, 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 ẹ máa ìyẹn náà fi ń gbà wá lọ́wọ́ báyìí sí, wọ́n dẹ̀ ṣe mistake, wọ́n máa fi kó.
Wọ́n fẹ́ máa já àwọn nǹkan wa gbà.
Wọ́n ṣe máa ní wọn gbà kankan. Ìjọ kan mo sọ fún yàn kan, mo ní sọfá táwọn ti rà lé bàbá mi ní Ìkẹjà, lọ́rẹ̀gùn, ní Ṣómólú, ní kinní kan, ilé bàbá ọkọ mi wà lẹ́kọ̀ọ́ Dùmọ̀tà, wọn ò tí ì rí kankan rà. Wọ́n bá wa ní ìsì ẹ̀ ni wọ́n ṣe.
Tọ́mù Èkó lọ́kọ́ yìí ni.
Bẹ́ẹ̀ ni mà.
Ok.
Wọn àti rí nǹkan kan, wọ́n bá wa ń tún ṣe. Ó ní ẹ kí mo ní màá tán rẹ ló bá wọn tún ṣe.
Ah, àwọn ilé Èkó yẹn náà, àwọn yẹn náà dẹ́ ẹ ẹ.
Èkó tẹ̀ wá dùn.
Èkó dùn, ó kò jẹ́ pé wọ́n ní láti túnbẹ̀ yẹn ṣe.
Ẹgbàá tó sílẹ̀ ń bẹ̀. Ìlú bí ìlú tẹ wà yẹn ẹ̀ ní downtown mi láìkí ẹ o, ẹ̀yìn inú o.
Ṣé àwa ní city bíbá ẹ̀ náà ẹ fi yẹn lẹ̀ o.
Àwa náà ní bíbá ní downtown níjọ́ nígbà tí mo dé bíbá ní 2006. Tọ́mọ mi lọ downtown ní àkàmàbọ̀ ń bí ẹ̀ mọ̀, ó dàbí Èkó ní sọ́rí má bínú. Ibi bíbá yìí dàbí kinní kan, ooru kinní kan. Ibi bíbá yìí dàbí ìjà padà sí abúlé tá à ń gbé jẹ́jẹ́.
Ẹ bá síbi kan já síbi kan ni.
Ọlọ́run.
Ẹ lè gbádùn. Ẹ lè gbádùn ẹ̀ pẹ̀tẹ́ jù ú sí kẹgbẹ́ra yín lókè pópò.
Tá a bá mú gbogbo ọkùnrin Nàìjíríà dúró, Ọlọ́run Elédùmarè, Ìjẹ̀bú ni mí o. Èkó sì wọ́n sì ní life ju Ìjẹ̀bú lọ.
Ẹ ṣe ní mistake tẹ ṣe. Well, to my own understanding.
Ẹ yẹ sọ, ẹ yẹ sọ.
To my own understanding.
Bẹ́ẹ̀ni.
Ṣẹ́rí àwọn ará àjálẹ̀, most especially Ìjẹ̀bú, ló kó fàájì lọ sékòó.
Bẹ́ẹ̀ni, I agree, yes, I agree.
Àwa ní fàájì gbogbo. Ok, n fẹ́ fi èèyàn kan ṣe example. Gbogbo bí bọ̀dá mi Wàsíù ṣe claim ọmọ Èkó tó.
Ẹbí Ìjẹ̀bú ló kọ́lé ẹ̀sìn. Mo mọ nǹkan tẹ̀ ń sọ, mo mọ.
Ìjẹ̀bú ló ní fàájì lọ́wọ́. Ìjẹ̀bú, ẹ wo gbogbo olórin, gbogbo olórin, gbogbo olórin Yorùbá tó wà nínú Nàìjíríà, tó ń gbé nínú Èkó, tó ń gbé nínú Èkó, Lagos State yẹn, mélòó nu wọn ló jọ ń bọ bíbí inú Èkó? Ṣé Barrister ni ọmọ Ìbàdàn ni? Ṣé Kollington ni Ìlọrin ni?
Barrister ò gbé Èkó. Ọgbọ́n wọn
No, Barrister gbé Èkó. Èkó ni Barrister gbé tó fi kú, Èkó lọ́sìn wọn sí.
No, ẹ get nǹkan tí mo sọ.
Ok.
Ṣé àwọn pé Wàsíù grow nínú Àgàrà wọn?
Barrister náà gbé Èkó náà.
Ẹ kò pẹ́.
Barrister gbé Mushin.
Kò pẹ́ tó fi kúrò. Ẹ island ló wà, kò sí ní mainland. Mainland ló wà, kò sí ní island.
Ok, nǹkan tá à ń sọ ti yé.
Ẹ kò sí ní island. Ẹ wo Pàṣọ, gbogbo láìpẹ́ island ni ẹ Àlàbí.
No, Paso is Mushin. Ó wá move lọ sí mainland.
But ó ti wà ní island tipẹ́ o.
Not island.
Ó ti wà ní island tipẹ́, ó ti wà ní island tipẹ́ tipẹ́.
Ilé tí Paso ń gbé ní Ọmọlé, mo mọ̀ bẹ̀ dáadáa.
Ọmọ lè fi ẹ́.
Ó rí pé kò gbẹ̀hún ló ṣe ń bọ̀ lẹ́kọ̀ọ́.
Ó fẹ́ gbé bẹ̀ pa ni. Ẹ jẹ́ ká ti gbogbo bẹ̀ yẹn.
No, ọkùnrin Èkó, their life is so simple.
Àwọn ọkùnrin Èkó, ẹgbẹ́ fàájì wà á bá yín ṣe. Àwa tá a jẹ́ ọmọ ìdálẹ̀ àfi wá ṣiṣẹ́ nínú ìlú wọn nẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ah, ah. Ṣé àtàwẹ́wẹ́ lè fẹ́ sọ ni? Ṣé ẹ dárúkọ gbogbo wọn?
Ọgbọ́n. Ṣàtàwẹ́wẹ́.
Náà mo ní ẹ dárúkọ gbogbo àwọn eléré yẹn ṣe tọ́lọ́ tó ń gbélé kù. Mélòó ni wọn lọ́mọ yìí gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́? Òbẹ́sẹ̀rẹ̀ Ìbàdàn ni.
Sí ọmọ Ìlọrin, Ìlọrin tẹ̀ ní àtàwẹ́wẹ́ ọ̀ náà. Bọ́tọ̀ wọn gbé lẹ́kọ̀ọ́, wọ́n dàgbà sẹ́kọ̀ọ́.
Ọ̀dà ọkọ̀ dàgbà síbẹ̀. Akọ́fà wa lakọ́fà àti lọ sí Èkó, àwọn ọmọ ọmọ fàájì.
Fàájì jẹ́rẹ́ kó Èkó ìmọ̀jú kan ṣe fàájì, kan jẹja tútù, wọ́n dẹ̀ ṣe life, wọ́n dẹ̀ sùn, wọ́n dẹ̀ wọ̀ tí wọ́n nìyẹn. They enjoy their self, they really enjoy. Wọ́n dẹ̀ dùn lọmọkùnrin bọ̀ tó bá ti di pé ń kóbìnrin rọra mójú ẹ̀ kókó sẹ́gbẹ̀ẹ́ kan tó bá fẹ́ máa wálé.
Àwa ti dálẹ̀, à ń gbìyànjú o. Ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́ là wà.
Náà kò tí kò ṣe ti yẹn nìyẹn, ẹ̀yìn yẹn ni.
Ah.
Àní yíbo àwọ̀ bíbá ní àmàdàm ló ṣe ọmọ àlè. Ayé Yorùbá mo ní ó ti ṣe how to do it, lórí ẹ̀ ti dàrú. Ó ṣe pé fún yàyà ẹ̀ máa ń kẹ́yìn gan lówó pé ṣe Yorùbá ló wọn bàbá Ìjẹ̀bú ló mú yín mọ́ra. Lẹ́yìn sí ní ẹ̀dùn mẹ́kì kan yẹ ọ̀ ẹ̀ wá di kan mọ́ra yín lọ́wọ́ ń sìn, ẹ̀ wá di ìjà bẹ́ẹ̀. Ìwé làwọn bàbá yẹn fi jẹ́ ká sọ business nù. Ẹ àbẹ́mọ̀.
Kí lẹ rí?
Ìwé náà fi jẹ́ ká sọ business nù.
And they
Ọmọ mi fẹ́ di doctor, ọmọ kìíní kan ti di lọ́ọ̀yà, ọmọ mi
They believe in education.
Ẹ la máa
But tẹ bá wá àwọn industrialist yẹn, Ìjẹ̀bú pọ̀ náà.
Bàjẹ́, òun náà mò ń sọ bàjẹ́. Ẹ wọ̀ wọn Adébọ̀wálé, ẹmọdún tó Adébọ̀wálé ti ń tẹ electronics.
Of course.
Mélòó lẹ fẹ́ kà?
Tèmi tọ́pẹ́ bisikíìtì Ìjẹ̀bú ni. Àtúnṣe carpet.
Ẹ má sọ, ẹ má sọ, ẹ àtúnṣe carpet, ọmọ pẹ̀lú kọ́tẹ̀ mi.
Rẹ́mọ ni wọ́n.
Ẹlẹ́sàn bàbá tóun àbí gẹ́ẹ̀ tóun yẹn.
Ní ìtẹ̀ mo kọ́ mọ̀ pé Ìjẹ̀bú ni wọ́n.
Ẹ Ilẹ̀ṣàn ló máa ń sọ, òun náà máa ń sọ pé ọmọ Ilẹ̀ṣàn ló, ọmọ Ilẹ̀ṣàn. Wọ́n pọ̀, wọ́n pọ̀. Ẹ wá wo kọ́lọ̀, àní kọ́lọ̀ tún ló yẹn ṣe, kọ́lọ̀ Ẹlẹ́dùmarè kó bá wa tún ṣe. Ìlú tó yẹ pé kò sígbà tẹ́ ẹ̀ lè rìn. Ẹ tó bá fẹ́ kó wa láti kó lọ sí Ìjẹ̀bú, á jí jáde láago 4:30.
Ah. Ẹ má sọ mọ́.
Á ní jáde láago 4:30.
Ṣé ní òróró ìtura, Ọlọ́run á dà sínú Nàìjíríà fún wa.
Wọ́n bá yí wí wọ́n lójú ti clear, we are back to be. Bẹ́ẹ̀ ni màá ẹni tó bá fẹ́ ṣe business, ẹ wá sí bí ẹ wá ṣòwò yín, kò sí ẹ tẹ́ máa kówó yín fún, ẹ lọ ṣe ọjà yín fún ara yín, kẹ́ lọ máa tà. Ọjà wà bí China, ẹ lọ kẹ́ lọ rajà yín, jẹ́ ká ẹ alẹ́ àwọn people yìí wọlé. Ah, ní alẹ́ wọn wọlé tèfètèfè, kọ́ lè mọ̀ pọ́n bá lọ́wọ́ wa ni. Àwọn ẹgbẹ́ mi àìrọ̀ tó bá ṣòwò lọ Nàìjíríà ò ní rówó ẹ̀ máa mi, ayé ti kọjá gbogbo yẹn. Ẹ ṣe ọjà tó jẹ́ pé ẹ máa lè ṣe accountability. Mọ́tò mélòó mo kó sí méjì, ọjà mélòó mo kó sí méjì, fóònù mélòó wà bẹ́ẹ̀ mẹ́fà, kíní kan ẹ ti kọ́ síbẹ̀ kẹrin tó pẹ́ ta. Má jẹ́ káwọn wèrè yìí lé wa wọ rádaràdà rédèrèdè tán ṣe.
Ọlọ́run á bá wa tó.
Láàrin wọn bíbá èmi nìkan lóbìnrin tó ń ṣe real business. Wọ́n máa ní na wa for you, you wey be woman. Máa ní I hope no problem. I'm a Ijebu woman, dem no tell you. I grow in business.
Ẹ mọ̀ gbàtà àwọn ìyá wa
Bàbá Ìjẹ̀bú máa ń tà náà, ṣe rántí? Bí àbálọ ni bàbá Ìjẹ̀bú máa ń ní.
Bàbá Ìjẹ̀bú kẹ̀sìntìn.
Mo láwọn bàbá
Ó ti yé mi kọ́ tẹ̀ ń sọ bẹ́ẹ̀, ó ti yé mi, ó ti yé mi.
Bí àbálọ.
Wọ́n dẹ̀ máa ta dáadáa.
Kí là kí n ta? Èyí táwọn láàárọ̀ ìkọlà máa wọ́n lọ́sàn-án.
Wọ́n á máa ṣí àwọn orin àwọn àpàlà yẹn.
Ẹ ní tí máa ṣí platform tí máa gbóríṣiríṣi délé Abíọ́dún.
Oh God. Ẹ mọ gbà táwọn ìyá wa ti àwọn great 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 parents wa tó ti ń ṣòwò ni.
Ah, ah.
Wọ́n á fọ wọn ṣọ́ gbó bí lẹ́kọ̀ọ́, wọ́n lọ́tọ̀ bí lẹ́kọ̀ọ́.
Wọ́n á lọ Pẹ̀rú, wọ́n á lọ Kóbì, wọ́n á lọ Ṣàgámù, wọ́n á lọ Kóbì.
Wọ́n dẹ̀ ń gbé lọ sẹ́kọ̀ọ́, wọ́n á tún padà same day.
Á tún padà sékòó níjọ́ ọjà ní Watch Tower ṣe ló ní pan.
Tọ́ bá tún ta yẹn tán, wọ́n tún lè tán lọ ná lẹ́kọ̀ọ́, wọ́n tún lè tán ná ní Mushin.
Orúkọ yẹn ló máa fi máa pè wọ́n. Bàbá jẹ́ pé bóyá òbí àwọn
Tó lọ ìdá yìí.
Remember? Yeah. Remember?
Malo. Okay, when you are done, I will check the one you said it was.
How did they choose those persons? Some of whom are described as riffraffs, in my opinion.
Well, you're raising some very important questions.
It's not a name. The one you asked for me for second.
Ramali and you and Sam Larry that kpaid Mohbad.
Nínú cell, nínú cell, nínú cell.
Cell, no.
Yeah. I don't. Let me tell you something, ma. I don't know Naira. I mean, mo Naira yà àjọ sọ̀rọ̀. But inú cell ni mo ti pa ni mo ti mọ Naira. Inú cell, àjọ máa ń kírun, àjọ máa ń ṣe wá sí, máa ń ṣe wá sí because èèyàn lè jọ wà nígbà tí a kọ́kọ́ wọ ọbẹ̀ 2 months mi bá sọ̀rọ̀. Because I was like, èmi gan mo ní thinking pé you are part of people that kill my friend. Kìíní kan kìíní kan, gẹ́gẹ́ bí kan tèmi náà ti gbọ́n ta. So I don't talk to him, but ìgbà tí mo wá study ẹ̀ dé stage kan, mo wá padà notice pé, ah, ṣé ẹni yìí dẹ̀ lè ṣe nǹkan tó ń sọ ṣáàgàn? Because Naira, he has his own life. He might be, èèyàn lè jẹ́ rugged man, but to the extent of killing someone, èmi ò rò bẹ́ẹ̀, torí àjọ máa ń worship nù, àjọ máa ń kírun nínú bẹ́ẹ̀ ni. Even Sam Larry, gbogbo àwọn people yẹn, they are just looking for money, but bí kékeré káwọn yẹn pààyàn mi, mo study wọn dáadáa, mo nú kí n tó lè máa bá wọn sọ̀rọ̀ pé okay, ah, so èmi gan àjọ ẹ̀ tàjọ máa ń kírun nínú cell ní, tàjọ máa ń ṣe many things tó wáyé pé irun yẹn kò fi ṣe wákàtí 5 ni, ó dẹ̀ máa ń gbàdúrà àbọ̀lẹ́wà jẹ́ nǹkan tó kí o gan. So mo study ẹ̀ kí n tó lè máa bá a sọ̀rọ̀ nínú cell.
So during the lifetime of Mohbad, kì í ṣe pé bóyá o mọ̀ ọ́.
Mi mọ̀, I don't know him. I only saw him once níjọ́ tí mo lọ kí Mohbad. Mi ì dẹ̀ bá sọ̀rọ̀. Mohbad kọ́ ni ẹ, ó mi ì bá sọ̀rọ̀ àtọ̀. Ìgbà tó lọ field gan wà, mi ì bá anybody wọn sọ̀rọ̀. Ìgbà tó lọ field the next day báyìí, mo ti kó kángá mi, mo ti kú mẹ́. Bí wọ́n á ń ṣe nìyẹn bí wọ́n ti lọ kí Mohbad
Wọ́n ní pé nígbà tí Mohbad kú tán ló sáré unfollow ẹ̀ lórí. I'm not against that. I'm only asking because I don't know why. Wọ́n ní o sáré unfollow ẹ̀.
No Following kò sí, mò ń follow ẹ̀ normal normal, mò ń follow ẹ̀ normal normal because his music, his style. Èmi kàn follow ẹ̀ pé normal, mi ìmọ̀ rí ìyẹn ò mean anything. Ògbà tó yá, àwọn èèyàn kan ló tún ní kí lọ unfollow ẹ̀ pé sofa tó ti jẹ́ àwọn èèyàn, mindset àwọn èèyàn dọ̀tí gan. Wọ́n sáré dààmú mi. Kí ni ọ̀fọ̀?
Sorry, bọ́ síbi tí network wà ká lè gbọ́ ẹ dáadáa.
Ṣé ẹ gbọ́ mi báyìí?
Mo ti ń gbọ́ ẹ, mo ti ń gbọ́ ẹ.
So àwọn case yìí ó sure, ó wà, ó lójú, so ó case yìí clear gan.
Make una speak English. The problem here is that is if Prime wants to speak your English, I can't force him. You people should understand. Maybe we will have to look for translators. Prime jọ tó bá lè máa bá wa fi, if you can be putting English small small.
English là ń fi sí látara ọ̀kan wá ń gbà.
Eh?
Ẹ bá ń fi à ń mix ẹ̀ pọ̀ ni.
Ẹ jọ̀ọ́, bá wa mix ẹ̀ kó pọ̀ ní English jọ.
Eléyìí tó ti mú gan, ó ní English la fi ń gbé látàárọ̀. Nígbà wo lẹ fi English gé? Ìyá yẹn ni ẹ́ ó bá ní ṣe bá mi sí ẹ ẹ tí lórí justice for Mohbad, ojú mi ti rí sọ, ohun ojú mi rí ẹnu mi ò lè sọ. Ó ní ẹ̀yà English la fi ń gbé látàárọ̀, ọmọ tí ẹ gbé ó ti mú gan. Màmá yẹn ní ẹ́ ó ní ṣe máa mi sí ẹ ní. Lágbà mo fò dìde mi tí mo wà. Ẹ̀yin kí mi analyze ẹ̀ aṣáàgbọ́n. This is for Mohbad. This is for Mohbad. Jáde kì í ṣàlàyé dákẹ́. Kí ló ń fi English gbé látàárọ̀? Kí ló fi ń gbé? Kí ló ń gbé látàárọ̀? Thank you for the likes. God bless you.
Wàhálà.
Mo mọ̀ pé wàhálà ni ìwọ náà ṣàjẹta ṣe bẹ́ẹ̀ yẹn, torí àwọn ọmọ Ìgbò náà, gbogbo wọn náà ló ń support pé ọ̀rọ̀ yìí kó lójú. Mo dẹ̀ mọ̀ pé you too, you want ọ̀rọ̀ yìí kó lójú jọ, so that the Igbos and the Hausas that are here, they can also understand you. Okay, now, so that is the area of Naira Marley. So I'm not accusing you, Prime, mi ò accuse you, but ṣé Prime, ṣé gẹ́gẹ́ bó ṣe sọ pé Karimo sọ pé kò yẹ kí wọ́n fún Prime ní abẹ́rẹ́, they were not meant to give Prime injection because you just You put sorry, not Mohbad, sorry, I'm sorry o, ní kú kékeré o, máa dàgbàdàgbà agbára Ọlọ́run o.
Prime or Mohbad?
So that this Karimo, Wunmi sister, said that the death of Mohbad is because they gave him injection because they said you are the one that put jazz on Mohbad, that place that you put jazz on it.
Did they always cure jazz with injection?
And that the injection they gave him now, ó wá pa ẹ́, ó wá pa because he wasn't meant to give injection. They were supposed to use antidote, herbal jazz antidote instead of.
Where is the evidence? Where is the evidence?
Wọ́n yẹ kí wọ́n lo ẹ̀rọ ni pé torí òun.
Let me ask you, where is the evidence pé mo lo jazz? Where is the evidence? And number two, I said it thousand times that military are there, everyone is there.
Where is the evidence jazz?
If I not touch Mohbad, if I touch him there, something will have happened.
To get there because I want to take it one after another. I just wanted people to understand where you and Mohbad started from. You understand?
The first one that we played, the very short one that we played, you guys heard him. He said when the fight was going on, Wunmi was in the car. Ṣebí ẹ gbọ́ that first short one tí mo play? Was it 10 minutes or thereabout? Only when the fight was going on, Wunmi was in the car. Now ó tún ní pé rárá, ẹ̀yin lè mọ̀, àṣà máa gbọ́ yín ṣeré lọ ni.
Now, we'll go further. The day you and Mohbad went out, please, Prime Boy, I beg you. I know you hate to talk about it. It hurts you, but I'm begging.
Òun lélẹ̀, òun lélẹ̀.
Can you tell us what happened? Who called who? How did you just tell us what happened? Please.
What happened now? I don't understand.
What happened in the sense that how did you get to Mohbad's house? Tell us what happened from Saturday. Is it you that called Mohbad and said, "Mohbad, I'm coming to your house"? Or Mohbad is the one that called you? How did you come to the fact that you people went to party? Just tell us the story, I beg you.
I have a screenshot. I have his call on my phone because I saw his missed call on my phone. Then I called him back.
No, that is not what you mean.
I saw your missed call.
Which day, please? On which day?
That was Saturday.
Ẹ máa gbọ́ sí.
Saturday.
So I called him back. Ah, how far you doing? I miss your call. What happened? Are you back? Then he said he's back since last week. Then I said, ah, you're back since last week and you don't tell me that I was the fuck up, Joe. So he now said, ah, pé tèmi tó ẹ̀ ló ń ṣe pé mi that since that he has been busy, that's why. That's why he called me today, that I should pull up now. That I should please, that I should come. And I said, I mean, I can't come or that I don't have cash with me. I mean, hello, people. But he said, okay. Then I told him to credit me. He said, no, that if you should credit me now, that I won't come. That I should not go and use his money and do something else. And I said, okay. For him to say that, I was surprising. And I left Ikorodu and I went to Island and I got to the island around 7 o'clock. So I saw people in his parlor now. I'm not the only one. I saw people, I don't even know them. I saw people that I know. I saw people that I don't know. My own target is Mohbad. My own brother is Mohbad. So when I saw him, we were playing, we were hugging each other. I saw him drinking wine in the parlor.
But Prime, I will remember that, please. See what somebody wrote.
Guys, please, power tap.
Please don't answer if you don't want to answer. These are part of the things you have been spreading around. Please, if you don't want to answer, I beg you don't answer. One Diola Adedeji Adejoke wrote, "Wunmi abort pregnancy for Prime Boy a month to Mohbad's death." Are you aware of this story?
That which story is that?
Ó ní Wunmi ó abort oyún fún ẹ pé A month to
Ó ní that real story is that wọ́n sọ kankan ó bọ̀ 5 minutes, 1 minute. Okay, lọ́wọ́. Okay, mo fèsì
Mohbad's death. Ngbọ́.
Irú àwọn ọ̀rọ̀ ìṣíwò làwọn eléyìí wáyé. Máa pa láìfi dànù.
Ah, ah, èmi ló mọ̀ pé tó bá pa láìfẹ́ mi ló ń bá jà yẹn. Ah, ah. Mo kàn ń sọ fún ẹ ní nǹkan àwọn nǹkan tí ojú ń rí lórí yẹn, so ṣàfẹ́ nìyẹn lẹ̀ o, ó lè jẹ́ àwọn kan ló rọ bẹ́ẹ̀ yẹn, má sọ̀rọ̀ ẹ lẹ̀.
Oríṣiríṣi ló kàn ṣẹlẹ̀ lọ́nà ẹ̀. Wọ́n ti yẹ kí wọ́n sinmi àwọn èèyàn gan ló jẹ́ kọ́rọ̀ ìgan níyànjú.
Bẹ́ẹ̀, right, má sọ̀rọ̀ ẹ lọ.
So gbàdá lè délé ńjọ́ yẹn, because I saw him sitting down drinking wine. He said, "Give me one more." I said, "See my own Chelsea is okay. There's not every time I'll be drinking Hennessy." Then also, ó dẹ̀ bu mi, ó ní wèrè ó ti fi ògógó rẹ̀ yìí lẹ̀. So I we were playing, so he said, okay, the next thing he did was he dropped his own wine, then enjoy me drinking that Chelsea that I was drinking. So e get to some point where àti as e dey level kan kò bẹ̀rẹ̀ sí ní jó ni. Started hugging each other, talking about our past. Wunmi was there, everybody is there, his friend, everybody is there. And then Joe were teaching each other dance. I was dancing, so he was dancing the step again. So a ṣáà ṣeré inú ilé. So ó kàn dìde lọ sókè lọ sùn. So he came down midnight. He came downstairs and he saw me. I've not slept. Then he said, "Ah, Prime Boy, why?" I said, "I'm not here to sleep now. You know I won't sleep. Because I was watching TV, I was playing." The next thing he said, he was pressing his phone. He said, "Should we go and play table tennis?" I said, No, you know I will beat you. It's too early for that." Then he said, "Okay, that did I know he's having a show at Ikorodu today, that we should go together?" I said, "Ah, you are coming to Ikorodu. So my brother's birthday is on the island, this, that." Then he said, oh, that we should go. That when we are back, we'll come back to the apartment and I will invite my brother. You will come and join us. Then you celebrate the birthday for him. Then I said, "Okay, that's a good plan. Oh." That was how I know I should just go to my brother's birthday, JJ. Eh, that's where we left home now. Everybody was happy when we left. We left home, everybody was happy now. So everybody, we know everybody in June. So the reason why I did not drink alcohol, can you hear me?
Yes, I'm listening.
The reason why I did not take alcohol was before we left the house, I used a medicine because of the alcohol we drank yesterday, which is the Chelsea I said they should go and buy. So I used a medicine called Chestanol. So when I want to use the drug, you know that it was Mohbad was someone gave me Smirnoff. So me and Mohbad, we took one one Smirnoff. So I want to use the Smirnoff for the drug. The Mohbad said I should not use that Smirnoff because it's alcoholic. That I should just use water now. So I used water to take the drug. So after that drug, I did not to even drink alcohol. I'm scared because I know I just took drugs. That was why I did not take alcohol till we get to the party. So tó bá jẹ́ pé mi náà ti ṣáyé ọjọ́ yẹn ni something else, wọ́n lè gbá Mohbad. But me ṣáyé, my eyes is clear, everything, I'm normal. But tó bá yẹ mo ti ṣáyé ni, I won't want to take rubbish, which I was wrong with you, I won't even look at his face. So that's what happened. I'm not high that day, I'm myself. Nǹkan tó ṣẹlẹ̀ ni, and I respect the fact that pé mo dẹ̀ bọ́lẹ̀ ní mọ́tò yẹn.
No, wait, so people. So please don't be angry. You know, I'm always saying don't be angry. I know how you feel talking about that day. I've had experience with you, how you always get angry talking about that day. Now, when your friend convinced you that you people should go together for the concert and everything, and you agreed knowing fully well you end up celebrating your younger brother later on as he so promised. In all this, where is Wunmi? In all this you are saying, I can't hear you mention.
Inú mọ́tò ló wà, inú mọ́tò ló wà láàrin wa. She was in the car in our middle that day. She sat down in our middle. Even when the fight was going on, she was in the car.
So how many of you were in the car, please?
Wendy was in the car, me, she, the driver and the security. When they saw that Mohbad came down, so everyone just gathered up to where we are.
Prime Boy, so that it will be clear. So you, Mohbad's wife, spending, security, driver, you people left the house together.
We left the house together, like two Prado.
Okay, you took two Prados.
Yes.
So, okay. So now you got to the party because then at the party, in the car, was there any anger between you and your friend that you
Nothing happened. No, me and Mohbad, we were gisting, happy, we were having fun, playing music. Everybody was singing song, we were happy.
And his wife to everybody? Liam?
Yes, everybody was smiling. It was, I don't even know, it was when we were out of where we were playing, just said something crazy and maybe just said, Kini kan kọ́, he just mentioned one name. So some then Mohbad said, "Is this the right place for you to raise this topic?
One name, Kini kan kọ́.
That you know I'm going to the show, so you want to spoil my mood, abi? Kini kan, kini kan." It means they're already fighting because of that topic before. So that was what happened. So they started arguing, arguing. So the Mohbad mood just swing. Everything just changed. And I started looking my own. I did not say anything. Man is don't get out from the car. Wait, this is not the way. I started cautioning them.
On your way to the party, there was a bit of the name that was mentioned, that there was anger between husband and wife. You don't know.
Yes, now. I was looking at them, what happened, what's the concern?
What's your party?
When we got to the party, I left them in the car. Both of them were in the car. We were downstairs. Me and I went to meet my director because he came to meet me there. Then we were talking. I was outside. Zlatan is also outside, so he was playing with his people too. So I'm just looking at everyone. I'm looking at the view of that show. So the next thing, when Mohbad wants to come down from the car, I went to meet him at the car side. Then he put on his shoe. Then we were just gisting. Some people, some guys came to take a snap. So you understand? So we were snapping. So when he, Batoma the doing stage, getting to the stage, ká tó wọrí stage, ibi ẹ̀yìn la wà. No, getting to the stage, ó perform tán. Bàtà dẹ̀ wá, èmi ni mo mú wọnú mọ́tò, èmi mo mú Mohbad wọnú mọ́tò fúnra mi. So èmi we taking Mohbad to the car. Mo dẹ̀ ní kó má bọ́lẹ̀ pé mo pé boys pọ̀ mi báyìí, èmi dẹ̀ lọ tán sódì kejì. Because òun jókòó, mo dẹ̀ wọ́n pé òun mímí lè ní kó sùn. So mo wá lọ tán, mo dẹ̀ wọnú ibi òdì kejì. Mo wá ní pé báyìí tún jókòó sínú mọ́tò yẹn, alákọ̀ wọn kọ̀ bẹ̀rẹ̀ sí í ṣe rubbish wọn. Then Mohbad said I should go and clear, I should go and check the road now, that what's going on, that he wants to live here.
When Mohbad got back to the car, they continued their a bit of their fight.
I go continue now.
So you, sorry, can I ask, when Mohbad went into the hall, I mean to the concert, did Wunmi follow you people to the dancing floor, the concert?
No, but I did not see her. Maybe she was in the car.
Okay, so she didn't follow you people to the concert at into the Followed you people to the concert, but didn't follow you people on the
She did not come down. She did not even come down. I did not even see her legs on the ground.
Okay. Continue. So she only just followed with Liam.
She only followed with that boy o.
All right. Okay, so when he got back to the car, then what happened? Who was in the car now? Where did you sit? Who was with you people when this whole thing that you want to say happened?
How many times did I say she was sitting down in the middle?
Ṣé mi ló fẹ́ bá jazz?
Alágbà ló ṣe kó gbà ó ní how many times? Ọgbà mi ò ní gbà, ọgbà àní mi ò ní gbà, tẹ bá lọ wá àwọn alẹ́ máa bá. Interview àti interview. Ó ní how many times I say you? Àwẹ̀wọ̀ ọ̀pọ̀ ọmọ ṣe bẹ́ẹ̀ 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 tó. Ìyẹn ni màmá yẹn ní màmá gbé.
Tó ṣàfẹ́ mọ́ ìgbésí tó ó ní ṣé mi ló fẹ́ bá jà sí. Ó ti sú mi o, ó ti sú mi o. Mo wish láti gbọ́ bẹ́ẹ̀ padà bọ́ lọ́ọ̀ máa kí n gbé sẹ́yìn jù. Mo wish láti gbé sẹ́yìn tẹ́tẹ́ ń lo pencil fi gbé sẹ́yìn, tẹ́ ń lo pencil fi gbé sẹ́yìn. Ó ní how many times should I say she sit at the back? Ọmọ ọmọ tí ò gbádùn, ọmọ ó wà ìyẹn ni bí yẹn ṣe ń pẹ̀ tiẹ̀ tó.
Moment Mohbad got back to the car, they continued a bit of their fight.
I go continue now.
So you, sorry, can I ask, when Mohbad went into the hall, I mean to the concert, did Wunmi follow you people to the dancing floor, the concert?
No, but I did not see her. Maybe she was in the car.
Okay, so she didn't follow you people to the concert at into the Followed you people to the concert, but didn't follow you people on the
She did not come down. She did not even come down. I did not even see her legs on the ground.
Okay. Continue. So she only just followed with Liam.
Yeah, she only followed with that boy o.
All right. Okay, so when he got back to the car, then what happened? Who was in the car now? Where did you sit? Who was with you people when this whole thing, as you want to say, happened?
How many times did I say she was sitting down in the middle?
Ah, ṣé mi ló fẹ́ bá jà? Máa calm down pẹ̀lú mi, ọkọ mi. Ẹ ṣe bí wọ́n mò ń bá sọ̀rọ̀, èwo ni how many times? Ṣé tí mi dì ní? Ṣé bí mo mọ reason? Mo interrogate ẹ ní. Ah ah, máa calm down pẹ̀lú mi o. Okay, ọkọ mi. It's my son, don't worry. Anyhow he talk to me, ẹ fèmí àti ẹ̀ sílẹ̀, kò kàn yín. Mi ì dẹ̀ fẹ́ kí anybody bú Prime. So now, Prime, as I was saying, now When you got back now, so at the in the at
Ẹ wà okay. Ìgbà tó máa padà bú màmá ẹ̀, ó ní àwọn ìyá òfò, àwọn àǹtí òṣì, ó ń ṣe ọmọ mi, ọmọ mi, wọ́n wá sí Nàìjíríà, wọn ò yọjú sí mi. Tó bá jẹ́ ọmọ yín ló wà Nàìjíríà, tó bá gbẹ́ rí mi lọ́mọ yín lóòótọ́, ẹ̀ ní yọjú títí tẹ́ fi lọ ẹ̀wà. Fine boy, fine boy, ah, ẹ ṣáà fi ẹ lẹ.
The back of the car, who was sitting at the back? Then you and how did the sitting? Please, I'm asking just
Ṣe gbọ́ o, ká má purọ́, ṣé àwọn ìbéèrè ọ̀nà dáadáa kọ́ lélẹ̀ látẹ̀kọ̀? You be asking the same thing just because you want your show to have a long hour. The same thing lẹ́ ń béèrè, kò sí something meaningful. When you know you gonna invite this guy, ó yẹ kẹ́tẹ́ àfi tó bá yẹ pé ẹ̀ plan ẹ̀ nìkan, ó yẹ kẹ́ ẹ ti ní question 10 ni mo fẹ́ béèrè o, mẹ́ta ni mo fẹ́ béèrè. You keep asking of the sitting position like 100 times. So when you people now got in the car, where ni they car? So where was she sitting down? Okay, she see and Liam. What kind of ṣé dandan ni tó bá jẹ́ ṣókí tó bá dùn, ṣé kò better?
Explain, má bínú.
Ó ti ní kó wá.
She was sitting down in our middle. And Mohbad was sitting down beside her and I was sitting down. She know if I'm sitting down in the middle, she know where we will be sitting down beside her.
So ìwọ wá lọ jókòó sí the other side. You now went.
Sẹ́ni kò ti béèrè, ó tún máa béèrè
Mi náà jókòó sí the other side yẹn, òun jókòó sáàrin. So spend ọmọ pé Prado ni ó ní space lẹ́yìn. So spending wá jókòó sí ẹ̀yìn.
Ó tún máa béèrè sí ọ.
So spending ó wà pẹ̀lú yín. Ibo wá ní Liam wà?
Ẹ Liam wà lábẹ́ boot. Liam wà.
Prime.
Ma?
Ibo wá ní Liam wà?
Liam wà lọ́wọ́ mummy ẹ̀.
Ìyá bẹ́ẹ̀ mo ti kọ́kọ́ bínú dákẹ́ lọ́nà, ó bínú, ó kàn tí òpin jẹ́ ìṣàní. Liam wà lábẹ́ boot. Ẹjọ́ tí àwọn interview lélẹ̀ tí eléyìí náà ló máa gbé wa, ló máa jẹ́ ká rí justice. Pálapàla táwọn wọn ṣe títí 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 tá a wò títí tàbí bára wa níbi tá a bára wa lé ní lélẹ̀. Pálapàla yìí, gbogbo wa la contribute sáwọn pálapàla yìí. Àwọn nǹkan tá a jókòó wò lélẹ̀. Imagine, Liam wà lẹ́yìn boot.
Wọ́n so mọ́ táyà.
Okay. So now, please, can you then tell us what? He's not insulting me. He can never insult me.
Ẹ máa wá ìyàrá Ẹ máa wá.
Ẹdẹ nìyẹn, ọmọ mi ni. Please go and sit down. Ẹ kó bó ṣe ń ṣe yín dànù. Ó yá, Prime, má sọ̀rọ̀ ẹ lọ́jà. If he insults me, so what? Kò matter. Má dá wọn lóhùn o, insult me. So, ó mọ̀ pé mo mọ̀ ẹ́ dáadáa so kò.
Can you add me as a moderator? Let me deal with the comment section, please.
Làgàtà.
Ẹ add mi, mo ní kẹ́ ẹ add mi, mo ti fẹ́ block wọn dànù.
Ọkọ mi ni ẹ̀yin ẹ sọ fún mi bí máa ṣe ṣe.
Ẹ click lórí fọ́tò mi, ó máa sọ fún yín pé ṣe fẹ́ fi mí ṣe moderator, so kẹ́ ẹ fi ẹ sọ pé yes.
Ẹ̀yin fẹ́ máa bá wọn block iṣẹ́ tí mo fẹ́ ṣe.
Làgàtà, jẹ́ kí n kọ́kọ́.
Yes, sorry, Lagata.
Every Moscot frame from the first one we ever sold is like a piece of New York soul, no matter the decade.
You see, I supposedly did not want to analyze this thing.
Okay.
I'm playing it so that you'll be able to pick one or two points from there. Me,
Báwo lè ṣe ṣe bìkọ́ gbogbo?
Ẹ click lórí picture, ẹ click lórí picture.
Just click on the name of Lagata.
Ẹ click lórí picture ẹ Lagata.
Ẹ ó máa gbórúkọ ẹ̀ jáde.
Then ó máa sọ wípé moderator, ẹ add ẹ.
Microphone, camera, expand.
No, ẹ máa ní tàbí orúkọ ẹ̀, orúkọ Team Lagata. Ẹ click on it. That's why lọ pé do you want to use him as a moderator?
Time ẹ máa lọ o.
As moderator.
Moderator.
As moderator, mo ti rí.
Team Lagata.
Ó yẹ fi àyíkúṣayà sí. Máa block wèrè wọn dànù sí.
Ẹ ṣe máa block wọn dànù.
Filter them out of this place.
Okay.
Ọlọ́run máa block wọn dànù. Àníkìṣàyà ó mà ti pẹ́ mi ìmọ̀ràn Àníkìṣàyà.
Ṣé ẹ ti add mi sí iye?
Ẹ mo ti add.
Ok, wọ́n bá ti bí wọn dáǹsì.
Okay, mo ti ṣe. Oya, ẹ lọ máa fi nǹkan tí wọ́n fi ojú ìranù tí wọ́n ń ṣe kẹ́ fi hàn wọ́n bẹ́ẹ̀, torí mi ò rírú ẹ̀ rí, torí mi ò mọ̀ kọ́kọ́ pa TikTok, wọ́n fìyà jẹra wọn. Alright, okay, let me go ahead. So Prime, má sọ̀rọ̀ ẹ lọ gàrí ọkọ mi, ó ṣe.
Epo ti tán.
Hello, Prime.
Wọ́n gbọ́ ẹ̀. Oníṣọ́ ọmọ.
What now happen? Ìgbà tí ó fẹ́ jókòó, ó wá rí pé àkó nice kó máa sọ fún ìyàwó kó máa sún.
Wọ́n tún sọ̀rọ̀ jíjókòó again.
Ẹ mú lọ tọ̀nà ní náà wájọ.
Ṣé bó ti sọ bẹ́ẹ̀?
Wájọ jókòó sẹ́gbẹ̀ẹ́.
Ọmọ.
So kí ló wá ṣẹlẹ̀ tó fi di pé now they are saying that òwò ló nà o hit Mohbad? Kí ló wá happen when you turned? What then happened?
And I was talking to èmi ò dá sí relationship wọn. Mo bá kàn ń jáde pé mo bá dé bínú fẹ́ bọ́ lẹ́nu mọ́tò pẹ̀lú anger. Àwọn kan bá ló fẹ́ bọ́ lẹ́nu mọ́tò yẹn pẹ̀lú anger pé kìnnì kan. Èmi kàn sọ fún, "Don't come down from the car." Kìnnì kan kìnnì kan. But tèmi ń sọ fún nìyẹn. I was telling him, "Don't come down, don't come down." Then he said that he wants to come down. Kìnnì kan. Then he said if I don't want him to come down, then I should go and clear the road so we can leave here fast. Then I will come down again. I will go and clear the road. I will go and so even I lost my voice that day sef because I was trying to shout, this, doing this, that, doing. I lost my voice that day sef because so the night, so what happened was I went back to the car. I was telling him that just calm down as Zlatan is still performing. That when Zlatan is down from the stage, then we will zoom off. Then this one, Mohbad did not listen. You know, that Wunmi started pressure, they started fighting again. Then said, I don't even know what happened. Then he said I should not. Then he come down from the car. He opened where he's sitting down because when I was telling him, even she herself was saying, "Prime, she, I can't talk to her. I can't talk to him." Like she was saying, I can't talk to him. I said, "It's you that should shut up. You that should just calm down. You are the only one that can talk to your husband. Just tell him sorry and come." So she stopped talking, but Mohbad keep talking. That if you need, like someone should be saying, "Oh, ní respect me, no, I'm frustrate me, kìíní kan, I'm kìíní kan. Òbí àti ayé ẹ̀ ti bàjẹ́, òbí aláìfọ ẹ̀ kìíní kan." So Mohbad was saying it, so inú bí Mohbad was ó ń sọ láti pẹ̀lú anger. So me, I was telling him to shut up, that you don't need to do all this thing here now. Get home before you, like, you provoke yourself now. See, you guys are outside o. The next thing, then he came down from the car and he went to turn and said I should come down from the car. That the way I'm going to live him, the way he's living his life.
Guys, ṣe pick kan tó sọ pé ó ṣẹlẹ̀ níbí báyìí sínsìn.
What happened between Mohbad and his wife? Do you guys pick it or not? Let me see bí àkọ́tì ẹ̀ ń wò for wíwó sake ni. Tẹ́ bá pick ẹ̀ka padà wá lọ́la. Ṣe pick kan tó ló ṣẹlẹ̀ níbi tó ṣẹlẹ̀ nísinsìnyí? Ẹ jẹ́ kí n gbọ́, ẹ kí n wò bí ẹ pick ẹ o, ẹ kọ type ẹ. Tó ó dà ìpẹ́lẹ̀ kejì tí ma alákọ̀ọ́kọ́ tí mo play 10 minutes yẹn, that 10 minutes was here. So ṣé èèyàn kan máa sọ, èèyàn kan ló yọ bí èèyàn bá wà bíbá àti sọ lẹ́ẹ̀kan yẹn. Do you guys pick it? Do you pick what actually happened between them? What these guys said here that it happened, no, in this video? No, but pick ẹ kan. You guys did not pick it. Mo ṣe ń dúró. Mo fẹ́ wẹ́n tó pick kan tó lè ṣẹlẹ̀. Ah. I will have to take it back again. You tell us and let's move on. No, I'm not telling you. Dábàá tí màá lọ bẹ́ẹ̀ yẹn náà ni mi ní sọ sí mi ní sọ fún yín mọ́. Okay, Oluwase, let me tell you. I'm saying it because of Oluwaseun and JMK. Take it back a little. Okay. Ah, níbo ló wà náà? Ẹ kì í fẹnu sọ fún yín. Ó ní pé ó mention orúkọ kan. Ọ̀bẹ yẹn wá ní pé ṣé bíbá ló yẹ kó o ti máa sọ̀rọ̀ tó ń sọ yìí sìn. Ó mention orúkọ kan. Ọ̀bẹ yẹn wá back ẹ̀ up pẹ̀lú ẹ̀yẹn sọ̀rọ̀ relationship. Ó dàbí wípé ó ní ó mention orúkọ kan, ó ní orúkọ yẹn ń kọ́. Bí akéèyàn máa sọ yìí pé tó sì ń kọ́ àwọn kinní tó ń fẹ́ ń kọ́, ó ló mention orúkọ kan, ó ní orúkọ yẹn ń kọ́. That means bí ọ̀rọ̀ obìnrin ló fàjà bí kọ̀ọ̀kan, ṣé kan tó yẹ kó máa sọ sí ni lady ẹ̀ gẹ́yì ọkọ ẹ̀ wá sọ fún pé ṣé kan tó yẹ kó máa sọ sí ni ẹ̀ ṣe fẹ́ bà mood mi jẹ́ ni. Tẹ́bà understand bí akíba yẹn, ó kọ́ ẹ̀kọ́ tá a bá gbé padà sẹ́yìn mi tí ẹ̀ mọ ibi tó ti wà lẹ́ẹ̀kan yẹn mọ́. Ó mention orúkọ kan, ẹ kì í tẹ̀ láti gbé padà sẹ́yìn fún mi. Yes, a particular name was causing issue. God bless you. So kò nídìí kí n gbé padà sẹ́yìn, ẹ ti mọ̀ kọ́ tá à ń sọ. Ó mention orúkọ kan bí ó sì máa wá sọ, ẹ jẹ́ ká máa gbọ́dọ̀ torí èyí kújú sì máa padà bèrè lọ́wọ́ ẹ̀.
Life is different from the way I will live mine. I don't need to tell him what to do. I should not put my mouth in no clinical. I should get down from the car. I should get down. So I don't want to get down. I was sitting down because I was like, why is
Ó yàtọ̀ sínú narrative tá à ń gbọ́ pé DNA ló ń sọ nínú mọ́tò, visa ló ń sọ nínú mọ́tò. Ó yàtọ̀. Ní alákọ̀ọ́kọ́ ló ní ọ̀rọ̀ relationship, ọ̀rọ̀ family wọn ni mi ò mi ṣáà fetí sí, mi ì fetí sí. But now nígbà tó kọ́kọ́ ṣe tàbí náà, ó sọ pé ó mention orúkọ kan gẹ́ẹ̀ sọ pé orúkọ yẹn ń kọ́ wá ní ẹ̀ ṣé kò tá fẹ́ máa sọ bíbá yìí sí ni ẹ̀, ṣé kò tá fẹ́ máa sọ bíbá yìí sí ni ẹ̀, ṣé fẹ́ bà mood mi jẹ́ ni.
Why is Mohbad doing this? Is he playing or what? I was just laughing. So then the military hold his hand and said I should come down from the car. So me, I did not even see where Mohbad hit the glass sef. So I don't understand why people are saying his glass cut.
No, the guy did not mention the name.
Because I did not see it.
The police said in their conference, they said you and him, that's you and Mohbad had a fight, and that Mohbad wanted to hit you. He missed the punch and his hand went into the.
That did not happen in my own presence too.
So you
Even I even told the police I did not see when he hit the hand with the glass because me, I did not see it. So I was even surprised when they said. So when I even checked that glass wound, I was like, is people blind? Are people blind? So they did not see this wound. This cut did not even look like glass cut at all. You did not see the wound. So the good
Can we now say the Prado driver was also lying? Can we say that? Because the guy said he has to wait for them to give him money to repair his car or they take him to mechanic. That he slept in their house and blocked the entrance.
So that nobody, in case they want to go out, they're gonna see him first. They're gonna pass through him before they go out. So you said you did not see him when he hit the glass. But the Prado man says different thing. And this was the same you, your manager also told us that it wasn't on my platform, it was on Paparano's platform. Your manager said, and I quote, he said that in the Darosha and Adura was chasing you guys, was chasing you guys, only ẹ̀yin méjèèjì, ẹ sá lọ. Now, another statement tó máa make sí lè máa mọ̀ pé lè máa fi mọ̀ pé there was a chase and there was a panic at some point.
Rí wound yẹn, ṣé ẹ mọ bí glass wound ṣe máa ń rí lára yẹn? Why are people now acting blind now?
Ọlọ́pàá said that he crushed his hand into the glass and his hand was bleeding profusely, but we didn't see any wound.
You don't see wound there, so how did that happen? So they should stop stressing me. Me no need life tí mo fẹ́ live. Gbogbo kí ni ìtura obvious, gbogbo eléyìí tó ń ṣe yẹn. She can't overcome me. If she keep coming out for me, she will just mistake, she will mistake tó máa ṣe. Wọ́n máa kọ tú di ara ẹ̀ síta ni. Because mi ti sọ anything tó ti ń jábọ́, tó ti ń sọ shit.
Okay, that day, kí ni o ti àdúrà nínú ẹ̀? Because they mentioned àdúrà in it.
No, you asked me to go and call the Adura now that day. You asked me to go and call Adura. So Adura was I sitting down in the car. He was just looking at me. I said, "Mohbad didn't there."
Go and call àdúrà, please, can you tell us? Má bínú.
What do you say?
Do you know why tó ṣe ní kó lọ pàdúrà ní?
Ẹ nà bóyá ó fẹ́ sọ fún Àdúrà náà pé kó clear ọ̀nà yẹn, pé kí ló ń ṣẹlẹ̀ náà. He wants to mọ̀ bí kò tó fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ nìyẹn. Ìyàwó èmi nìkan ló wà ní Spending dẹ̀ ń jókòó sẹ́yìn mọ̀ pé bí kò lè àwa ti mú wa pa fẹ́ máa lọ. So ìyẹn ti jókòó sẹ́yìn, wọ́n ti fi ṣe block ẹ̀, àwa ti jókòó sáàrin chair yẹn. So he asked me to go and call Adura. So maybe he wants to tell Adura that maybe pé kóun náà lọ máa kó clear ọ̀nà he wants to ask him what's going on, what's delaying us. Ẹni ṣe ní bóun lọ pe Àdúrà wá. Mo dẹ̀ lọ pe Àdúrà wá. Mo wá lọ bá ń pé, "What's wrong with Àdúrà náà?" Pé mo bá Àdúrà sọ, ó kàn ń wò mí ni mo pé mi làdúrà ń disrespect. Pé ṣé àbúrò mi lè bá ṣe ó kàn máa ṣe something like that. Ó dẹ̀ ní tàbá ti délé kí n má worry. Ó yìn fún mi lésì táwa ókè bẹ́ẹ̀ náà. Tó ń tàbá ti délé kí n má worry pé kí n má worry tàbá ti délé. Mo dẹ̀ ní kí n má sọ, mo dẹ̀ lock up. And I lock up, I did not say anything about it again. So and they drop me, mo bọ́lẹ̀ nu mọ́tò, they drop me there, they drop me at that location that day. They get home. Even Spending also told me, Spending told me that.
Time, hold on. Nígbà tó bọ́lẹ̀, were there witnesses there? You understand? Well, aside Spending, Wunmi, who were the people, who can you say, ah, these people were there, oh, that saw that you walked away from the place?
You know what? For the police to release me, they've done their underground investigation. Because me, I'm blind. I'm only seeing Mohbad that day because I can't say point to anybody. I only know his family is there, the Prado man is there, and the security. So mi ò rí anybody mọ̀, mi ò rí kankan. Mohbad ni mo kàn ń wò ó pé, "What's wrong with you? Why you doing this? Kí ni ìtumọ̀ ní why you doing this?" I did not carry any bag. I did not wear any ring. The only ring you can see in my hand is gold ring, and I did not have any for at that moment. So kí ni mo wá fẹ́ wọ̀ sọ́wọ́?
When you left them, what happened? Please, can you tell us?
They left me. Àwọn lọ fi mí lẹ̀ sí location and I was even scared to even leave the location. I have to go and look for someone that will bounce me out of that location because all those area boys were already staying outside, saying you are the one that stop us from collecting money. Now they've dropped you. I want to see how you live here. This, that. So I was scared. I have to go and look for someone that will one of that my it was my director that helped me call one. There's one guy in their church that stays around there. Is a drummer in their church. He was the one that helped me call that bro. So the bro has mount in that area. It was that brother that took me out from that area and called one bike man to go and drop us wherever we want to go that day. From there we book a Uber.
But you mentioned Chris Cubana in your story initially.
Yeah, I went to meet him now. I went to meet him on the stage now. Now they should go and check up on Mohbad now. All this thing, I said all this thing online. I'm still saying the same thing. Nothing changed because that's what happened. So I don't know why people keep asking me same question. Maybe they are thinking maybe they are looking for something new. I don't know why.
Now, how did you then hear about Mohbad's? What happened after then? So you just dropped from the car and that was it?
I dropped from the car and the bike man, I mean, book Uber because my bag is still in that car. Mọ́tò báàgì mi wà nínú mọ́tò yẹn. So èmi láti mo
Sorry, my dear. But Prime Boy said Mohbad punched him, but he did not. He said he still repeated it. He said Prime Mohbad told him to get out of the car. Ó wá bá àwọn fọwọ́ kàn kóun get out of the car. It's not punching, it's like hijack abi. Let me not talk for him. Ngbọ́ wọ́n ní pé
Was hitting me, ó gbá mi blow ni o. It was not kìíní kan ni, ó gbá mi blow ni o. It was hitting me.
Ṣé ẹ gbọ́ pé ó gbá mi blow? He was hitting me, ó ń gbá mi blow. But ìgbà tó yá báyìí sìn, later later, ó ní àwọn wọn tiẹ̀ jẹ́ kó àwọn fọwọ́ kan ara wọn. Báwọn ṣe fẹ́ fọwọ́ kan ara wọn náà ṣe kí ni ní oníkálukú mọ́ ni wọ́n stop àwọn tó lọ tó mẹ́wọ̀ dání. Ṣe gbọ́ tó ní he was hitting me ni o, ó ń gbá mi blow. Ṣé ìwọ tó ń gbá ní blow, tó bá dọ̀jẹ̀ èèyàn kan, tó bá fọwọ́ gbá glass, ó máa mọ̀? Ṣe gbọ́? Ẹ lọ wo other this thing tó ti sọ, tó wá ń sọ later later. Ó ní kò tiẹ̀ sẹ́nìtì tó jọ. Ó ní báwọn ṣe fẹ́ start báyìí náà ṣe stop àwọn táwọn lọ. Ṣe gbọ́? He was hitting me ni o, ó ń gbá mi blow ni o. Ẹ lo etí dáadáa, mi fẹ́ wà lọ.
That I should get out, I should get out from the car. That was why the military hold his hand. They held his hand and said, "Prime, ah, it's getting serious. Just come down from the car." Then when I get down from the car, I went straight to the stage to go and meet Cubana Chief Priest.
But wait, oh, was he angry towards you?
And I
Can you repeat it? Why did he come?
Ó máa sọ why tó fi angry with him now. He was hitting him according to Darosa whoever. Wọ́n ní ìgbà tán máa tí Darosa àti àdúrà máa dé, wọ́n ti rí pé ojú ẹ̀gbọ́n wọn ti wú. Ṣé ó kọ̀ tiẹ̀ lẹ́nu ni àbójú ẹ̀gbọ́n wọn ti wú? Mi tiẹ̀ mọ̀. Wọ́n ti pé kan ṣe ẹ̀gbọ́n wọn àbí I don't know. Òun ni àdúrà àti Darosa tí wọ́n fi mú bọ̀bọ̀ ẹ̀ tán fi lè lọ. And his manager, whether his manager or director, I don't know whoever the guy was, he said it on Paparano's page pé báwọn ṣe wò báyìí, wọ́n ń lé àwọn bọ̀, báwọn méjì ṣe sá lọ nìyẹn. Now, ibi tẹ́ ẹ sá lọ, ó lọ bá bọ̀bọ̀ yẹn pé kan ṣẹlẹ̀, pé childhood friend ẹ̀ ń bẹ̀jà, ó wá fi ẹ́ ṣọ́ security pé kí security máa wò ẹ́ o, pé kó má lọ. Tí kò bá sí pé ó rí pé danger wà lára ǹdẹ̀ àbò post pé you are scared of something, kò ní sọ fún ẹ pé kí wọ́n máa ṣọ́ ẹ. You understand? Ṣèjì tí wọ́n bá rojọ́ lẹ̀ ń gbà mí, kó ṣe gbogbo ẹjọ́ ní àní sí ní gbogbo ibi tí sì ní bá ti ṣẹlẹ̀ àbí kankan. One or two things tó bá rò náà nìyẹn máa fi ọpọlọ èèyàn gbé. Ṣé after he was hitting me, he was hitting me, after bíbá ìtẹ́tí gbọ́ he was hitting me, ṣé ẹ padà gbọ́ ẹ ní interview mi mọ́ tó jẹ́ pé ó sọ pé he was hitting me? Ṣé ẹ padà gbọ́? I can go and bring two or three places tó ti sọ pé okay, kò tiẹ̀ need, let's not go far. Today's interview tí ó ṣe pẹ̀lú Very Dark Man, did you hear anything of pé bọ̀bọ̀ yìí tiẹ̀ fọwọ́ kàn rárá? Ṣé ẹ gbọ́? Ṣé ẹ gbọ́ anything pé bọ̀bọ̀ yìí fọwọ́ kàn rárá? Okay, ó tiẹ̀ ní pé wọ́n kọ̀ tiẹ̀ mú lọ́wọ́. Go and listen to that. But ibi ìbàlẹ̀ tí he was hitting me ni o, he was hitting me. Ó ní kò bọ́lẹ̀ nu mọ́tò tó bá pẹ́ immediately tó o gbà lágídí, ó máa yí tiẹ̀. Ìwọ ẹni ìwọ tó dẹ̀ burú yìí, eléyìí tí ò ní sùúrù, tí ò ní kinní kan ló máa gbà kọ́ máa yí tì nùhún, yí tì nùhún. After this, ẹ bá tuntun gbọ́ ibòmíì, ó lè jẹ́ pé bí one place ọ̀dọ̀ ẹ lè gbọ́ mọ́.
To you to do that? Say it again, please.
He said because everyone has his own life to live. That I should get out from the car. That he has his own family, he has his own life to live. I have my own life to live. I can't be telling him stop, stop, controlling him how he's going to like to treat his family or something like that.
Run his family.
Then I said okay. So only one that's the family òun that I should ma pé kò sí nǹkan tó kàn mí.
Bẹ́ẹ̀ni.
I'm not
You people are mixing things up.
No.
Màmá yìí ló ń wá ẹni o.
Van has this to say. Sorry, Prime Boy. Let me read it out. But Van Real, I can tell you, Prime Boy is not the one that he doesn't know more. But let me just read what you said. You said, for crying out loud, he is not going to reveal what happened in the car. There's speculation about alleged paternity. Maybe he doesn't want to reveal more. This is a delicate matter. No, Prime Boy is not the that said anything. I can tell you that. Where Prime Boy's case stopped is where this guy is speaking up to. Remember, he didn't follow them back home. He didn't follow them. So if Prime Boy is, this is where his own case stopped. And I can tell you, I've spoken to him before, I've read him, and he has not changed anything. It's still the same thing he's still repeating. You understand? So he wasn't there with them on their way back home. It was Spending and Co that were with Mohbad. Even Darosha, I don't know if he was in the car, but driver was with them. Spending was with them. Wunmi, Liam, who sat in the front of the car is, we were suspecting it was Darosha, but definitely is the security man. Okay, so continue, please.
Alágbára oṣù kò gbọ́ ṣáà.
Prime Boy, continue. Prime Boy, continue. After they left you, what happened?
They left me and I find my way. So mo padà sí bí I went back to the island, to that house party.
To your brother?
To my brother's birthday party, yes. So then from there I sent my director to go and get my bag because my passport is there. So he managed to get my bag from them because they don't even want to release the bag. I don't know why, because I text her that I need my bag, go that how can I get my bag? She said I should not come here for now.
Which day was it now? You know, this Sunday.
That was on Monday. That was on Monday. So I said I need my bag. She said, no, don't come here for now. I said, why will you say I should not come here for now? That my director property is there too, this, that. Then when I see she's not replying me, I went straight to this guy DM, Lifestyle. The Lifestyle said it's
Mentioned a name when arguing with his wife. Could that be the father? No, we can't say that. He didn't say that. I don't want you people allowing Prime Boy to. He can only say what he feels like saying. I wouldn't want to. I think you people should just listen to what he has to say. Please don't ask for more than he wants to say. Okay, continue, please.
So on Monday, that was on Monday now. On Monday, I went straight to the Lifestyle DM, and I told Lifestyle that Lifestyle, I need my bag. Then Lifestyle said he saw the bag that I was ready, but he's not at home now. That I should call somebody else. So he sent me somebody else's number. So I now told the person, I collected the person number, that was OG. So he said, okay, that Lifestyle already give him the bag. I said, I'll be sending my director down there now. So help me give him the bag. Then I booked a Uber for my director that should help me go and get the bag. So when he came back, I asked him, okay, around that afternoon, I asked him what's going on like that. And what's going on in Mohbad's place? Do you see him? He said no. That he only saw his brother playing table tennis downstairs and his friend. I said, eh?
That is Adura, abi?
I don't know because you don't know them. You don't know them. If I'm the one that go now, I will be the one to know who is there. So I said he met them playing table tennis. I said, okay. Then I collected my bag. We were having fun at the apartment. So the next day we went back to Ikorodu because I was so tired. That was on Tuesday. So I was sleeping when someone came to wake me around that evening.
There's no need to ask that kind of question, Muiz. Two people had a fight a day before. Mohbad chased him out of his car. You are asking why is he not message or call Mohbad, but Wunmi? He chose to call Wunmi. So that's it. There's no ask question. They had an altercation. So and he was chased out of the car. And you are saying why didn't he message Mohbad? He didn't. Okay, continue.
So we went back to the mainland, and that was where I was sleeping. When someone came to wake me up that Mohbad is dead. I was like, are you whining me?
Did you see the boy that announced the demise of Mohbad in the car?
one that was crying, Mohbad said, do you know him?
I do saw him with his Darosha also. Something like that. Because I don't know the guy. I mean, I don't know. Sometimes if I go to Mohbad's place, I do see strange faces all the time. I'll see strange faces today. So I can't be questioning him that who is this or who is all these people. It's not my house. So mine is just to know my own level. I stay my own.
Face again, if you can just you know him.
Eh?
You want me to show you the face again?
I know the face now. I know the guy face now.
Who is that?
I don't know his name. I don't know him.
Ó lóun ò mọ orúkọ
I don't know. Èmi ò mọ̀ rí, mo kàn máa ń rí lọ́dọ̀ àwọn Mohbad ni. I just see him at Mohbad's place. I don't know him. We don't even talk.
You went to that thing to Ikorodu. Was he in the house that day you slept in Ikorodu? This guy.
I said, I don't understand.
Was he among the people that were in the house? They are different faces, but that face that announced the demise of Mohbad on the social media, was he among the people that you saw there in that day? In
No, I saw them when we were going to show. When it's time for show. So he came with Darosha.
Guy came with, okay. All right.
He came with Darosha.
So who mentioned to the baby is worker?
So me and Darosha greeted each other.
Kò ń ṣòwò.
And that guy greeted me too. So that's all.
Prime Boy, you thank you so much. Hmm? Can I say something to you?
Yeah.
You have done very well for us today. So in all, if they say come oh, to anywhere now and come and talk your own part of the story, are you going to answer us on this matter, the public?
Yes, this matter is already in court. So next week we are still going. Next month we are still going to the court. So I don't want to. All this thing I'm even doing is because I know it can't get me into trouble, because me saying my mind, saying my own part of the story to clear my name online. Because that's what I'm trying to do.
So definitely you know that the case is going back to court. I know. So thank you so much. Thank you for honoring me. God will honor you. God
The case is in court already, and they are going to court, not coroner inquest now. He said the case is in court, not coroner inquest.
It's coroner inquest, so that
You know, it's not coroner inquest, though.
That's what he said now.
These people have taken them to court, oh, to the real court, not coroner. They don't want to do coroner inquest anymore.
Ṣe gbọ́ ẹ bọ́ ṣe máa ń ka irọ́, wọ́n yẹn máa ń sọ zobo fún wa nìyẹn zobo.
Lawyer that they said that coroner inquest is about to start now.
It's a K-Crown. It's coroner inquest, not the real court.
Not court.
Prime Boy is there. Prime Boy is there himself. Let him see it. He's there himself.
Prime Boy,
It's real court too. It's real court too. It's not coroner inquest too.
Prime Boy, where did you, Mabino? Maybe I will talk to you in private, okay? Maybe we don't talk here.
I'm a later. I'm a later. Then yeah.
But I'll talk to you later.
I think maybe Prime Boy just misunderstood what was
No, team like that. We'll talk that later.
All right.
I'll sọ̀rọ̀ later. Okay? All right, Prime Boy.
Okay, thank you.
Take care of yourself, okay? Greet mommy for me and daddy.
Thank you for coming. God bless you. Yeah, well done, ma.
Thank you. Well, is that not Lady Ryan?
This is Shaya. Yeah.
Kóòtù ti bẹ̀ gbogbo ìgbà tán wá sí coroner inquest yẹn, ó dà pé kóòtù ti bẹ̀rẹ̀, real court ti bẹ̀rẹ̀ láàrin àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Everybody, real court ti bẹ̀rẹ̀ láàrin àwọn yẹn, àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, and the public wasn't aware of it. Nigeria government, see your life outside. What happen? What happen with their life?
Anikishaya, darling sister. Okay, so you people have heard Prime Boy, and I will not lie. Everything he said to me, and he's been saying to people that are close to him, I haven't seen, just like the way Baba has been consistent.
Bí public ò ṣe mọ̀ yẹn, bí public ò ṣe mọ̀ yẹn, that was how they were able to do whatever they want to do. Sneak, they sneak everything and oko cut everybody unaware. Pam, the DPP has released to so so purpose purpose so so so. Bẹ́ẹ̀ ṣe nìyẹn. Tí iṣẹ́ tí bẹ́ẹ̀ ṣe ń ṣe inquest náà, tó bá máa fi ṣe, tó bá máa ṣe lẹ́yìn náà, bó ṣe máa ṣe tó máa tán nìyẹn. Tó bá máa sin Mohbad náà, bó ṣe nígbà tó jẹ́ pé àṣejù yẹn ń pọ̀.
Wọ́n wọn sí Mohbad náà bó ṣe máa ṣe tẹ́ ṣe máa la ẹ máa ganu sílẹ̀ báyìí, ganu sílẹ̀, gbogbo ẹ̀ ṣe máa lọ nìyẹn. You see, this show is about one year ago. Tí bá click on it, I will see how many weeks ló jẹ́ tí ẹ̀yin àwọn tí ń lọ títí wọn lẹ́yìn. Nítorí ẹ̀ ló ṣe jẹ́ pé tó bá pè wọ́n ní inquest gbà mí, lọ́ọ̀yà wọn lè sọ pé àwọn ò yọjú kinní kan kinní kan, wọ́n máa kọ̀ sọ̀rọ̀ látòrí fídíò, wọ́n máa ṣe gbogbo ẹ̀. These people, aside from Prime Boy, they never step their foot sí kinní sí ibẹ̀ yẹn, coroner inquest. Now, maybe probably Baba wasn't also aware of it. Ó lè jẹ́ pé bàbá wà aware of all this thing. Ẹ jẹ́ kí bàbá wà aware bí àkọ́bá ṣe little, wọ́n ti fi diversion, wọ́n ti divert yín lọ títí tí wọ́n fi ṣe ẹjọ́ tán. Torí tó bá yẹ pé public wà aware ni, wọ́n á ránṣọ mọ́, wọ́n á ṣe gbogbo ẹ̀, wọ́n á wá findings, wọ́n á tẹ button, ta ló nílé, ta ló nílé, ta ló nílé. Wọ́n fi coroner inquest fi tì yín lójú, àtẹjọ́ òṣì orí TikTok àtàwọn ìjà ìyà ìsọnù, ìjà wèrè jójójójó. Àwọn yà ń lọ kóòtù tiwọn, bó ṣe àjọ ẹ̀ ní bó ṣe ń ṣe gbogbo ẹ̀, wọ́n yà ń lọ kóòtù tiwọn, wọ́n ṣe gbé kan gbẹ̀yìn yín kọjá nìyẹn. Máa sọ fún yín pé àwọn trolling mi tẹkọ̀ máa rí tí trolling kọ̀ máa bẹ̀rẹ̀ pàá. Trolling yẹn, they are only making people to focus on something while other things are going on daji. Some trolling you see, you think it's just ordinary trolling, sponsor trolling ni. Some ẹjọ́ òṣì, ẹjọ́ wẹ́wẹ́, story kọ́kọ́ dédé wá sókè báyìí. Ah, ìyá Mohbad ó lọ gbé ilé ìyá mi lọ sí ṣọ́ọ̀ṣì. You think, ah, gbogbo àtúntẹ̀lé, kí ló dé tó ṣe gbé lọ sí ṣọ́ọ̀ṣì? Mọ́ọ̀sì ló yẹ kó gbé lọ. Another, ẹ wo Nàìjíríà, ẹ wá láyé tí láti mú jù. And if there is anybody trying to call you back, ẹ má gọra yín sẹ, ẹ má gọra yín, ẹ ní gbọ́. Ẹ ti ń gọra yín, ẹ ní gbọ́. Ṣe gbọ́? Over one year, you see, if ó gbọ́ àṣé kan tó ń lọ lábẹ́lẹ̀ ń lọ lábẹ́lẹ̀. And exactly, they play a game again, because if people were aware, if some people there are people that still want this justice. There are people that really need it. They don't care. They are not talking to people behind. They don't need the money. They are not bribed. They are not being manipulated. If they were aware that all this thing was going on, PM, they go dey press button. Even all these guys that they tí wọ́n involve, tí one or two things tó ṣojú wọn, wọ́n á ti sọ̀rọ̀. Nobody was aware. I don't know if the wife was aware, mama was aware, baba was aware.
Na danger you
Mi ìmọ̀ bó ṣe ṣe tí gbogbo family was aware, because mo mọ̀ pé tó wáyé pé bí màmá, bàbá, wife wà aware, even the family was aware ni, ó máa leak díẹ̀, ó máa ọmọ kan ṣẹjọ́ lẹ́yìn èèyàn kan ṣẹjọ́, wọ́n kàn gbé pépà jáde, ó shock bàbá bákan. Bí bàbá náà wà wí ẹ̀mí mọ́, wọ́n máa rán bàbá lọ one radio station to another. Gbogbo kan tí bàbá lọ ń sọ, one radio station to another. Òun bàbá go and say this, bàbá go and say that, ó ń favour wọn. Ọ̀yá ọ̀yá, màmá ẹgbà báyìí, Wùmí ẹgbà báyìí, all those stuff tẹ máa ní kẹ máa ṣe kékèké, ó ń favour àwọn. Wọ́n ń lo evidence wọn. Ẹ wo, inquest is just to certify the public. I just pity the family image in public. I just pity the family image in public for life. Wetin be our own? Àwọn ọlọ́mọ. So trial has begun. Oh, àwọn lè ti ṣe tán na.
I haven't seen anything. He hasn't. It's still the same thing.
Inquest
I think that is the reason he's so upset that he's having to repeat the same thing. And he's always saying it that he's always thanking God that he didn't follow them home. There's nothing to live where I'm on. Do you understand? He's always thanking God pé he didn't follow them home. That there's nothing tóun lè fi wẹ̀. Assuming pé òun follow wọn lọ sílé. Do you get it? And I thank God for God will vindicate him. I pray that God will vindicate him pé ojú aṣebi á hàn on this Mohbad's matter. We must get justice. Then stop justice. The reason why is I brought Prime Boy for everybody is because many of you haven't actually heard from him.
You understand? There has been different speculation. People have said that they have been abusing the poor boy. But I must tell you, he is also one of the people we should be saying, "Hey, pẹ̀lẹ́, kú ọ̀rọ̀ èèyàn." Because even before Wunmi this sorry, Mohbad, Prime Boy has been there. He's his bestie. He's his bestie, and that's why it's good to know the background story. Do you understand? It's good to know the background story. If I show you the video of the day of Mohbad's burial, where people say he went, he couldn't, they told him not to go because they said they were going to lynch him. It's unfair. It's unfair. The boy right now has no life. He has no life. And he also, of course, needs to have a life. He needs to have a life. If he has no hand in the killing of Mohbad, then let justice take its course and let the truth prevail. And only the truth must prevail. I don't care. People, anyone can be abusing me, they can be cursing. Please leave them to be cursing. Let me tell you people one thing about this life. Barrister sang once say if you not do anything wey if people like make dem pa orí pọ̀ kí wọ́n máa ṣépè fún yàn. Bó bá jẹ́ pé ìwà èpè kọ́ lòun wù, it can't catch you. Èpè máa ń wò kó tó jà. It's going back to the people cursing. It is going back to their head. And if people are praying for you, saying God bless you, God do that, and you are doing things that deserves curses, wallahi, the prayer won't work for you. Rather, it will reverse it will be the case. Èpè la máa jàyàn. Every one of us, may God pay us according to what we sow into this Mohbad's case.
Said that bounce back. Can you help me to filter that person out? That bounce back. Don't distract you by.
Okay.
Bounce back.
Yeah, someone was asking that is Prime Boy, all these things he said today, was it the same thing? I think it was Gracie that was asking that the same thing was written in a statement with the police.
Yes.
Okay, yeah, I'll answer that.
Yes, that was the same thing he wrote in the police report. The same thing. Nothing has changed. Everything he said is still repeating it. In fact, he even wrote, he thanked God that he did not follow them home. He even wrote it. And like I said, they won't have gotten bail if they were found culpable. I'm telling you people the truth. They won't have gotten bail because it will be a typical case of a straightforward homicide, murder. You understand? They got bail because they were not found culpable so far in their investigation. Are you people making sense for me? So right now, we all should, fingers crossed, Spending, there's a lot happening, but I know why I brought Prime Boy. I brought him because he's a social media person before now, no, and he's been coming out. They have been bullying him. They've been Spending is not as close as Prime Boy to Mohbad. But I can tell you people one thing. In everything, nobody mentioned Spending.
Hello, yeah.
The fact that Spending was, they mentioned Spending was that he was one that gave them nurse. But Spending is an eyewitness to everything.
Yeah. Yes. About Prime Boy, it's not that he was actually locked up. The police actually they detained Prime Boy because of people threatening his life that they want to lynch him.
Kí lẹ̀ sọ?
So they actually keep him away from the public.
Detain for 3 months.
Yeah.
So it's not that like not that because it was maybe they found him wanting, that's why they want to that's why they kept him there. You know. So
And somebody has to come and stand as a surety.
The day they even released him finally, they told him that, are you sure they're not going to do anything to you and all that?
Stand as a surety.
Because they're also scared. They don't want them him to get lynched.
Yeah. The mom too. You saw they lynched the mom. They assaulted the mom. She was badly attacked. She was hospitalized when all these people that are abusing people's mothers and children, they broke her head and her leg. Do you understand? That's why you have to be very careful about the kind of people You interact with. You know, all these people who lépo lójú. Maybe some of them don't have mothers, and ẹlòmíì ò rí bàbá tọ̀hún. So what do you expect? So we have to be careful the kind of people we interact with.
The police really failed us big time from the beginning.
Team Lagata, can you bring Prince K Crown back up, please?
Okay. Send request, Kekan. Oh, is it? Alright. I can't see it, but a lot of story was not clear. A lady
They declared him wanted. When he got they interrogated him and then he said his own mind. And then they detained him based on the outcry of the masses that they want to get him lynched. So they kept him in their detention for his own safety. So they declared him wanted for them to investigate. And when they got there, during the investigation, they found that there was nothing to hold him, but they are too scared to let him go because they might get lynched. So they kept him there. Sometimes police do actually do that sometimes.
Also heard Naira Marley begging that needs his safety, or if they can assure him of his safety. You understand that he's not going to come back from United Kingdom and they will lynch him, so that he can come and help. Those people too, they don't have a life as it is now. But gradually, I think they are beginning to mix up. I see Sam Larry goes for parties. That's but Naira Marley is not yet normal. It's not yet normal. So I think we are good, abi. Yeah, I'm in London. Oh, I came to do naming ceremony.
You where in London?
I'm in London. No, I just came into London.
I'll come and block you tonight, don't worry.
Okay, come and block me. Come and block me. I'm in London. Tomorrow, my younger brother and yeah, the wife gave, we gave birth. Abiba Lashe, so last Wednesday. So
Ẹ fún wa location ká wá jẹ rice o. Yeah.
You know now. Same Lagata, you know now.
Yeah.
You know now. So I'm here to have enjoy with my new latest nephew in town.
There's a lady that done she did something analysis. She's in here, Soma. Is it Soma? Soma? If Soma is there, please send request, Soma. Okay, Bossman, you will love that submission, man. It's crazy.
Yeah.
Yeah, Soma. Send request, Soma, if you're still there.
It's the same thing that people have been talking about now.
Let us listen to her.
Yeah, she's actually a fantastic person. I heard about it, but the same thing that
You get what I sent to you about? Okay.
K Crown. You have not brought K Crown up, oh. K Crown.
K Crown did send request.
Come her up.
I listened to some analysis, so she's really fantastic. If you pay attention to her, you will definitely have a what really happened. I listen to the analysis 100%.
Yeah.
Thomas, can you kindly introduce to us? I don't think she's Nigerian.
She's not. I think she's based in Canada.
Okay. Go ahead.
Hello? Can you hear me?
No, Sele, I didn't drop. Go ahead, Summer. Sele, I didn't drop you. Never. How can I do that? I didn't drop you. Trust me. Yes, dropped you. Oh, no, I didn't drop you. No. Go ahead, Summer. You're very welcome.
Ẹwà tí wọ́n náà ẹ̀yin méjèèjì lẹ máa ní lọ́wọ́ ó dà kí ló
Can't I wake of success, you go draw am down.
Say all these things. In our viewers that day, Apapa, I saw Sarola, Sholake, Richie, all of your followers did this live streaming that day. Why them? They no fit send request and comment. Your Supreme Iron Lady wey you dey defend, she dey comment section. Why can't she come up as àgbàlagbà and say, IT guy, if you and me are fighting, why are you dragging Papayano? What did Papayano do? Are you saying she's an adult?
That does not know how to put things together. You are now expecting the small me to tell to stop and ask IT guy a question. Who the hell is me? Who are me? In fact, I am not even expecting the host to put a mouth or say anything about it. Because you told us, leave IT guy alone. I can handle IT guy alone myself. Why are you not wanting me? Because I can find with your live streaming that you do few hours ago.